Give him that $72,000 for free. There must be a reason why the $72,000 was given to late Mohbad.
Okay, so
Can you be more specific why he was given the $72,000?
All right, the 72,000 was going to be for some songs later on. He was going to do some features with some artists with P. Diddy at the time. So we had all of that set up. You know, like I said, we were coming in and out of the country whenever, pretty much whenever we want.
Okay. All right.
So
My second question is, you did mention, you said that in this house that he was pushed down and he broke his neck. Am I correct?
I couldn't, I mean, I can't say he broke his neck, but I know he got hurt in there that night, you know? So, and I don't know how they transported him and things like that.
Olushiri, please, were you referring to the night that he passed on, or this is another night entirely?
I just know the next day See, we left after that party.
So how long was this before his
When?
Honestly, I didn't even I did and then I didn't even know until probably what, the 3 days later.
demise?
Which year?
What do you say? 2023.
Which year that you said that you and Mohbad went to party? Which year is that? Is it 2000?
I went from 2020 and I fast forward years to 2020. I went into 2021, then I went to 2022, 2023.
Okay.
You know, all of this goes back to like September, like the second week of September, first week of September of 2023.
Wow.
Please. So you were the party that Mohbad attended last before his demise was announced, Mr. Olushiri.
I can't hear you. You gotta say that again.
Were you at that party, that show at Ikorodu in 2023 when he fell?
Yeah, Yeah.
Okay. Are you confirming to us?
That was the night. That was the night he fell.
So you are confirming to us that his girlfriend, they had argument concerning the paternity of the boy, the baby, and she pushed him and he broke his leg.
Yeah. His leg got caught in like the stairs. They come down like an L,
The raining.
The railing.
like a seven. So when he fell down, his leg got caught into the railing. But at the bottom of the stairs, there's a wall. And then there's like a, it's like a, not a wall, but it's a door. It goes into like a kitchen or like a pantry. And that's where he fell right there. And he's tall.
For you to know this detail, were you in the house or do you have a picture to that effect?
Nah, I don't have all that. I'm just giving you guys a story so you guys, you know, you could go from there. I'm not in that.
Not what you are told. Were you told or you are there?
I don't know how that But I talked to his dad. I told his dad the same thing, you know.
Gladiatoriano, he said he was there and then he left after he fell. Okay, so Mr.
Yeah, you gotta grab my charger because my
Luciano, so when Mohbad, are you there? I want to ask, I really need to ask him this.
I think it's on call.
He's on a call.
That's good. Please, let us ask him cogent questions.
Òun náà ni ò torí kò fẹ́ yé mi báyìí o.
No, ẹ kò yé yín rí àánú. This is as simple as ABC.
No, he said it all.
Dúnà.
He said it.
Bóyá ó possible tó bá padà dé sí ó lè má
He said he's giving you a story.
Ó bá padà dé sí kò ní sọ́mọ́.
It's a story that was being told.
Ó possible kó padà call tí Call tí ó gbà yìí, ó possible kó jẹ́ pé àwọn tó ń wọ̀ ni ẹ̀ pé kó má àmọ́ kó dé ṣákúdé padà.
Okay.
Ah, ó ti lọ.
He said he was at the party.
It's gone.
Hello?
It's gone.
It's gone.
But
He said he was at the show. He said he was at the show.
You see,
Yeah, he said he was at the Ikorodu show. And he said they went home together.
For him to show himself, he said,
Onílé Ajé, if you see him, you can invite him.
He has given me all I wanted to hear, actually, to be sincere.
Yeah.
And he even opened his camera. What else? What else are we looking for? He confirmed $72,000 was transferred into his account.
Vengeance.
Naira Marley made mention of this name too. He talked about they went to the show.
Vengeance.
He said the last show that they went to, and he was trying to see the second week in September. This coincided with September 11th. He said it was
Sorry to interject to Vengeance. The reason why I'm saying the guy is saying the truth is that he said Most of the artists are using range.
absolute truth.
He gave him money that time to go and I say he want to buy a range, and he sent that 72,000. So maybe that's the time Mohbad went to go and deposit his range.
This is quite straightforward. We don't even need a detective.
Vengeance, vengeance. If you play back Naira Marley, Naira Marley said he got that 72K from a partner.
Exactly. Yeah.
Is this the partner?
I think so. I think so.
Because for the man to put his face out,
To it.
Out.
I was expecting, I was typing, I was thinking he would give excuses and run away.
I thought he would run away too.
Ẹ sà.
I have the face.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́ sà.
Could it be the one?
Already.
Èmi ò, I was away from my home, but nǹkan tí mo gbọ́, the railing accident and the broken whatever. Was he in that September 2023?
The same night, the same night.
The same night.
He was describing the railings.
Same night when they came back from the show.
He described the railings.
That's what he said.
That means someone in that house called him to tell him what happened in that house.
Yes.
That's why he said the story.
Yes.
He said, "I'm telling you the story."
Story.
He didn't say I was present.
First hand information.
Mo ti send the request, mo ti pick ẹ̀.
Okay.
Yeah.
Okay. We'll get justice.
Guys, my phone died. I'm sorry.
That's fine. That's fine.
Okay. So yeah.
So, Mr. Olushere, we have been deliberating while you left.
Let's go back some. Let's go back some.
Okay.
Okay. So late, let's say 2022. That's when I found out about. I'm into Ifa, but I know about occultists and things like that. But I didn't know it's like that. So they wanted him. He was. They got a like Marlian. I don't know what it's called. I don't. I know my Yoruba is bad, but they have this thing called Marlian. So, but he had Imole, and Imole was getting bigger than Marlian. So the thing that they had over Mohbad was that the girl that he was dealing with was already dealing with more people. And then when we found out, he came to find out that she was dealing with like some government guy. You know what I'm saying? So their initiation is like they inject you with something, and there's a couple people, but some people don't make it. And then the people that make it, you become a part of their fraternity. So, but when you get injected, whatever what it is, or however they do it, I don't know what the case is, you go like a little bit crazy. So he said he was acting funny, thinking that he was going to kill himself, things like that. So we told him, you know what I'm saying, he's just going to start taking trips. So he started taking other trips around the country. And then, like I said, fast forward, we went to that show. We were in Nigeria, so we all left. So it's kind of like we wasn't there. So there's no way, you get what I'm saying? And everybody did that. Marley, what's the other dude? Sam Larry. We all did it. We all left. And we was just never there. That was it, you know. So, I mean, rest in peace. But like I said, it was later that we found out, like, yo, what happened? Did he go to the hospital? They were like, no, somebody just put him in a car in front of a hospital or something like that. Like what? Say what? And then they started showing all these old videos that nobody injected him in the hospital. He was injected trying to join a fraternity.
Well, hello, sir. Hello, Mr. Olushere. Did he tell you about NDLEA saga?
No.
Okay.
Okay, Mr. Olusere, you did say some minutes ago that you told Mohbad's father the same story. Am I correct?
Yeah, because he had the phone I was using at that time. He called me. He was like, "Who is this?"
Father, Mohbad's father called you.
And I told him who I was. And then he explained to me that he was burying his son, and I'm like, "What happened?" And this, that, and the third. And he said he's trying to figure out what happened. I'm like, there were a lot of people there. If you just go back to the house, if they do, a proper investigation on that area, they'll find what it is. But then he said, they're not, that they're dragging their feet. They're not trying to, that it's Nigeria, this, that, and the third. So we couldn't do nothing for him anyway. So if it's like that, there's nothing we could do.
Do you mind? I'm sorry, yeah. I'm not trying to be too nosy, yeah. Do you mind? Do you mind telling me, or perhaps telling us here, the person that called you to tell you what transpired in Mo's house the night he passed? Because you sounded so sure.
No, no, I was there at the show. I was there when he fell and everything. I was there. Like I said, I don't like cigarette smoke, so I moved more towards the door.
When you say you are there, did he fell at the show or he fell in the house?
In the house.
In the house.
So you follow him to the house with the driver.
Yeah, we went. Yeah, we went when we left the show. We all went to the house.
Right. So the incident of him falling.
It was like somebody. It was like a condo, like somebody with like apartment. There was people in the parlor.
Hello, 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 ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà. Hello, hello, sir.
Yeah.
Were you in that same car or you took another car?
No, we took another car.
Another car. And you knew of an argument or a kind of fight between him and his partner.
Yeah, but there were like three different arguments going on at the same time. You know what I'm saying? He was arguing with the guy downstairs first, or whatever that guy was in the government.
Arguing with you, can you speak like this?
Said he was arguing with some guy first, like the government guy downstairs that came to the after party. Then he ran up. Then he came smoking a cigarette. Oh, I need a cigarette. He started smoking a cigarette. Then he went upstairs. He's like, oh, wait, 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 wait right here. I'm going upstairs. He ran upstairs. Then that's when he started arguing with.
As close as you were with Mohbad, did he tell you he was having an affair with another girl?
He said he was gonna have another kid. Like there was somebody pregnant, like but she was like in another country, like the Caribbean, like
Okay, he confirmed to you someone was pregnant for him?
Yeah, like in the Caribbean or something like that.
Okay,
Wow. Let me ask you a question, please. Mr.
we're getting there.
Gray, please.
Oh, okay.
Are you there? You, Mr. Grace, just a little, just the opportunity. Mr. Gray, Mr. Olusere, are you there?
The Avengers, please ask for that the date, please, sir.
Then we need to
He has answered the date. Let me sincere.
We need to ask. We need to ask again.
I just want to ask one more thing.
Why? Please, please, we need to ask again. With this argument and this falling, could there be what is the coincidence? Could there be somebody being him being pushed or what? You know, we are hearing of him being falling from the stairs or being pushed.
He said it before. He said it before.
He said he said he was having
He said the girlfriend, he argument with the girlfriend concerning the baby, and she pushed him, and his legs were caught in the railings, and he also hurt his neck.
the girlfriend upstairs. Yeah. Pushed him.
Oh, okay.
Yeah.
I just want to reiterate that question. I just want to ask again that question. I want him to answer it again so that we can confirm it for the often time.
That's very important.
Let him come back.
Yeah.
And I would like to know how many of them in that car that he came back with.
He also said he was not part of the two Prado Jeeps, that he took another car.
Yes, he said they came in another car. How many of them in that car?
All right.
Can you identify those with him?
Yeah, let him come back. Let him come back.
All right.
God will not fail us.
At all.
I know it that way.
Amen.
God will not fail this quest.
They can try, but they will not defeat this quest, except if there's no God. But as God lives and His Spirit liveth, God will not fail us.
Yes, they are trying. They are, I can I can see some handwriting on the wall. Why is the phone?
Yeah, it's obvious they're calling him to stop talking.
Uh-uh.
It's obvious.
That Mohbad told him about expectation of a new child.
Ara ló máa sán pa ẹni tó ń pe ọ̀wọ́ yẹn. Ara ló máa sán. Ẹni tó wá ní kó dúró kó wá sọ̀rọ̀ mọ́. Ogun lákàáyé ló máa ṣẹ̀jẹ̀ nìyẹn wẹ̀.
Mr.
One,
Ẹ relax, ẹ relax.
Guresi,
one
Ẹ wá sọ̀rọ̀ mọ́.
focus,
one thing.
Eléyìí tó sọ yìí ti tó, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
focus.
Ṣẹ́rí question
And he's been saying you should pick him up since. He's been saying it more than 1 hour.
Ṣẹ́rí question ti fẹ́ bí ẹ́ question ti fẹ́ bí lélẹ̀. So he's aware that Wunmi pushed Mo, yeah? He's aware that Wunmi pushed Mo. How come while the case was going on, yeah, he didn't come forth? Àbí èmi nìkan ni mò ń rò bẹ́ẹ̀ ni àbí mo ti àbí?
No. You're on the right path.
No, can I just say
Yeah,
Anyone we ask that you are doing
something?
Okay, hello,
okay, good question.
That can I say that one thing to let me
Decorum, Decorum, is what? Is what? Is that?
okay.
Please, thank you.
Okay, it's back. Okay.
Yeah.
Let him be talking like that.
Mr. Vengeance, you were asking something. You didn't hear the question.
Ẹ lè ní kó tan ẹ lè ní kó tàn.
Olushere, are you really back?
I'm here. I'm here.
All right, Mr.
All right.
Olushere, I just want to, sorry for being repetitive. Can you confirm to us that Mo was having argument with his girlfriend upstairs?
Yeah, on the stairs. Yeah.
On the stairs? Can you confirm to us that the argument was about the baby?
It wasn't just. It was about more than that. She was about, She was embarrassing him.
It was also more than that.
She was sleeping with other places. She was disrespecting him. He was talking about all that.
Okay, thank you very much. Can you confirm to us?
And I think she had his money.
All right, that he had his money too. Good.
Yeah.
Can you confirm to us that it was the Hello, Mr. Olushere?
Yeah.
Yeah, please.
Hello, Vengeance.
Yeah, I'm not sure if he's there.
He's there. He's there. Can I just
I just want to get the out.
Were you there by the time the nurse arrived?
He said there is no nurse that day.
No, there's no nurse.
No nurse. Okay. So it was the one that pushed him.
Vengeance?
Was there any? Let me ask this final question. Was there any rescue mission to save Mo before you left that place that day, please?
No,
There was no rescue mission. Thank you very much.
no, they were just like taking out the video cameras and all that.
Please, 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 if I may ask this, did the Mo die?
They ignore him. Okay.
Did the Mo die immediately?
No, hold on, sir. Hold on, Mr. Kola. Hold on, sir. Hold on, sir. He said they were removing camera when it happened. Is that what I heard?
Yeah, they just pulling
Yeah.
Jesus.
them out the wall because the room where she came out, there's like a bedroom upstairs. That's where she came out. That's where like the CCTV was. So when you come out that you go to the left, you walk down the stairs.
And they removed it.
It's not like a big, big space. You know.
So what about all those boys doing in the house that day? What did they do?
I don't know. I left.
Hello, hello, sir.
But you were told there are more than 15 people in the house.
Hello, sir.
Can we just do it one after the other so that I'm
They rushed our security rushed us out of there. So I don't know.
Okay. Hello, sir.
Yeah.
Yeah, the car you came with, all of you in that car entered the house, right?
Except for security.
Well, was my Mr.
Okay, how many of you? How many of you in that car?
Guresi, Mr. Guresi, in that
I don't know.
Any?
show, do you have picture of you in that show?
Video. We didn't take pictures. We just took like a video.
I said the show that Mohbad went to perform at Ikorodu, do you have anything that make us believe you were at the scene of that show?
Like I said, I got videos of that shit. You know.
Can we have the video, Mr. Olusere Ifa?
As in your picture at the venue.
If you can come on the camera with the video, we will be, yeah.
Even your picture at the venue.
Please. And who removed the camera? Who did you see saw removing the camera?
Who removed the camera?
I didn't.
Let us confirm this man was at the show.
Like I said,
Me, I want to see the video of you dancing or standing with the organizer of the show. Because when you go to a show, Mr. Olusere Ifa, there must be something.
Like I said, we took video. We took video, but I didn't take like pictures or like it's something
Okay, can we have the video of you in the show, please?
Yeah, it's something that we do all the time.
Because we don't want people to think we just playing.
It's not
We want people to see us as serious-minded people. Can you please let us have the video so that we start from that place?
I gotta find the video. I don't have a video on hand.
Because when you talk like this after almost 2 years that this person passed, and then we are all trying to push.
Yeah. I mean, this is the first time you guys talked to me. I talked to a lot of people about this before.
Yes, I understand, and I don't know the what you
Yeah. You guys are just you guys just have I just have to be happen to be scrolling because we made this new account. So I just happen to be scrolling and I saw
I just follow your account now. I just give you a follow button.
No, he said he just used this account, that this is not his main account.
No, this isn't it. This
So can you give us the name of your main account?
maybe like 100 followers. No.
Maybe for security reason, that's the reason why he showed his face. I don't know.
No, yeah, he might not want to give you the name of the real account, to be sincere. He has validated his claim. He's put a face to it. I want to believe everything he has said because none has contradicted what we have been saying for so long. Yeah, if it contradicted, we have had notion to actually doubt him and question him.
Vengeance, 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 our general.
Thank you.
I want to say something. I'm sorry if anybody will take me. Maybe I'm thinking too much, but
I just rather give you guys some facts because like I was listening, you guys are speaking Yoruba, I understand Yoruba, so I was listening and I said, well, let me tap in. It took a while to come up, but I just stayed on here, even to the point my phone died, just to give you guys some little more insight. I'm not the police, I'm not the FBI, I can't do anything about it, and it seems like it's over. If it took me a couple years to get to this platform, I don't know how long this platform has existed, but it just happens that
Mellish online, you can't come here and tell us to just take it. We take it and run with it. We got to a point we need to now verify, right?
Yeah, that's
He's there, we are asking him questions. He said, take all the information. Are we not noting the information? Ẹ ṣe máa débi tẹ́ máa da gbogbo nǹkan rú nìyẹn. So my own is that because everybody knows that this case has been on ground for almost 2 years. And we are looking at how we can crack those guys in the house, how they can say exactly what happened. And all this that you told us, we have been saying it even on social media that what break the railing in the Mohbad's house. But if you claim you gave Mohbad or your promoter gave Mohbad $72,000, and Naira Marley said Mohbad left his house with $72,000. That $72,000 was taken out of the account they have on, like, where their money on Audiomack, Spotify, on all social media went into. Mohbad has access to that place and withdrew the money. And you are telling us here that you gave him money because he said he want to buy Range Rover. I mean Range. Now, Mohbad want to buy Range in 2023.
I don't know nothing about Naira Marley giving him money. That could be true.
No, I'm just trying to I'm just trying to want to know how
That could be true. Maybe he was matching the same amount of money that we gave him because maybe Mohbad told him, "Hey, these guys gave me this amount of money," and he said, "Oh, what's the problem? You want access to this and this and that?" Because he had it wasn't like he had control over his own situation to be able to say, okay, I want to do this and I want to do that, and I can take money from here And I could take money from there. They just didn't want him to be rushing so fast. You get me?
I'm sorry, ẹ má bínú. I'm really curious, yeah, Mr. Olushere. I just need you to be patient with us. The reason why I'll say you should be patient with us because we all are so eager to get this whole Mohbad case cracked out, to get justice and put the people that is responsible for what took Mohbad's life behind bar. A lot of things has been happening. A lot of innocent people being put in prison for a couple of months and all of that. Even when we recently found out that most of the people that was being imprisoned knew nothing about what took Mohbad's life. So I need you to be calm and be patient with us. We are all trying to gather our information to help get justice for Mohbad. So my question, please, I want you to be directive. Yeah, I just need you to be honest and be directive. I'm happy that you came forward to share with us what you know, or rather what you found out. But I still need you to be patient with us and be open and be as we proceed. So now I'm gonna ask a question. You were in that show on that same day that Mohbad died. Yes or no?
Yeah.
All right. Can you tell us what the date that was?
The show?
Yeah.
I think that was like the was that like September 13 maybe 12, 13. No. Yeah, September. I think that's September.
Somebody please check the date of that show, please. I don't want to.
The show is on the 10th stroke 11, I think. Yeah, because it was buried on the 13th.
Okay. All right.
So
So, Mr. Olushere, I need you to confirm the date. 10th?
Then ẹ jọ̀ọ́, mo fẹ́ kán béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé nígbà tí Mohbad tán tì í bọ̀ yẹn, ṣé instantly ló kú ni àbí? Because mo fẹ́ ká lè máa tí ọrùn fi yẹ̀, tọrùn fi kán, ṣé ó kú instantly ni àbí?
Nítorí ẹ̀ ni
Nǹkan tó wà rántí Bami náà nìyẹn.
Ẹsẹ̀.
We'll get there.
Okay.
Nítorí ẹ notice pé wọ́n kọ́ bẹ́ẹ̀ lọ síwájú pé kó ní sùúrù pẹ̀lú wa o. Wọ́n ṣe pé bóyá a fẹ́ bù jẹ o, ó ti yé yín.
Yeah.
Ẹ mọ̀ pé ẹni a níbi tẹ́mi ti wá
Very, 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 no, very, Very intelligent, very intelligent approach.
Guys, this person, hold on, hold on, sir. Hold on, sir. Hold on, sir. Daddy, hold on, sir. Ẹ jọ̀ọ́, sir. At this point, people on the comment section, even if we don't believe him, can we please stop writing that he's lying until we can establish the fact that he was lying? Because that is not good for anybody coming up and said he's lying. Let us ask cogent questions and match what he's telling us with what we already know.
Ire àánú, Mummy Ire Àánú.
Thank you.
Okay, Mummy Ire Àánú, I am sorry that I have to type that this thing, Mr. Olushere Ifa, is not coming together. We should not just wake up our emotion again.
Okay.
Saying it and it's the truth.
Okay.
If Mr. Olushere Ifa is at that point, I'm sorry, oh, let
Mommy Crystal Clear.
If you think that I'm gonna play with somebody's death
me mute.
Cool down.
and all of that and wake up this early in the morning to talk, I don't have time for that.
Mommy, Ayekoto, please, ma. I think it's too early to say this. He showed us his face.
Talk, please.
Okay, let me keep quiet.
Show us his face.
I want everybody to ask questions.
Yeah, and every evidence you have, can you give us the evidence, please, to back this
Mommy Ire Àánú, go ahead.
I mean, the whole thing is I came up here to talk, but it's just a whole bunch of questions.
up?
It turned to an interview.
Ẹ jọ̀ọ́, Mr. Olushere, I just want to ask this simple question. At what point did you leave the house?
Right after he fell down, I put out his cigarette. My security came in because the cigarette fell from his hand. I put it out, and when I looked up, the security was taking us out.
As at what time?
I said, "What time was that at night?" That was like almost 2 a.m.
And he was still alive.
I mean, I don't know. I didn't touch him or anything like that. I just seen he fell, put out the cigarette. People started coming around. They ran upstairs, was like, "Oh, cameras this, cameras that." The guys just took us right out. Boom. That was it.
But please, sir, if I may ask you, please, you put off the cigarette. Why is the cigarette more important than his life? Why is it that the cigarette?
No, there was a lot of people there. I moved more towards the door. So when he fell down, there was commotion, like people move. Oh, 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 oh. The cigarette was like fell down almost in front of me, you know. So I just put it out. People started running upstairs or whatever. I turned and security took me out.
All right, thank you.
I like to change this concept.
Mr. Guresi, please.
Hold on, sir.
No, Mr. Guresi, hold on now.
Hold on, sir. He didn't fall down. He was pushed. Not fall.
Don't worry, Mr. Guresi. Don't worry, Mr.
Just ask one question, please.
Please, please, Mr.
Please, just one question.
Olusere, please, I need you to give us this account of events. When you arrive at Mo's house that night, is that your first time of being to his house or the second time or third?
No, we didn't. I don't think that was his house. That wasn't his house we went to. It was somebody else's house.
Have you been to his house to have known that that is not his house?
Yeah.
You have been to his house.
Yeah, that wasn't his house that we went to. That was like a rented pad that somebody had. And I don't know if he stayed there or whatever, but it wasn't his house.
Not in his house. Okay. Then did your car arrive after his own, or who arrived earlier at that place? Was it your own car or his own?
We were Nah, they drove like two or three trucks in front of us. And we drove Yeah, we had a driver.
To the place?
We weren't like just driving ourselves.
If it wasn't his house, what was his wife doing there? You said his apartment. You said they walked down from the apartment.
It was the after party of the show.
I'm talking about after the show now. Did you go to his house?
Yeah, I don't know. I don't know. I don't know why she was there. She probably She probably went there to party too, maybe.
You don't know why the wife was there.
I don't know. But I know yeah.
Okay. Then the 72 that you gave him, the 72K, did you pay into? Do you know the account you pay into? Is this his personal account?
I don't know whose account it went into. I know that he was just like, oh, that he wanted to be able to have hold of it himself.
Okay. How do you wish to recover that money back from him?
Recover it? It wasn't my money to recover.
It was your money. You just you dash him?
I don't think No, it was with the person, the investor dashed him. The company that of the group of the team of people is one person that was just like, okay, you're gonna do this, this, that, whatever deal that they made or however they did it later, I don't know because I wasn't involved. I just for that time.
Daddy Daddy Shark, one minute. Ẹ mọ̀ pé people mention pé wọ́n ibo náà gbé yà sí after party kan tó máa lọlé. That question has been around since. I just want you to have that in your left hand. Ẹ continue, sir.
Thank you. The Prado that you entered was hired Prado as well because you don't live in Nigeria.
No, Mr. Ishaq, Bàbá lead ẹ̀ on pẹ̀lú orúkọ mọ́tò yẹn.
Say that again.
No, it's deliberate.
Okay.
Don't worry. It was hired Prado, right?
What did you say?
The car that took you to the venue, to the house that was moving around, that you were using to move around, was it hired Prado?
The name of
Yes, it was like they were already there when we got there. I don't know how they set up the vehicle, but we just had two driver and a security.
Okay. And the camera that the CCTV they were removing is from that rented apartment as well, not from his personal house.
Yeah. I mean, if they removed it, I don't know. I just know that they was just everybody was yelling camera, camera. I wasn't there to the end or anything like that. The rest of the information that I got, like I said, was from a phone call talking to somebody about it, like, oh, what happened? And they were telling me.
Okay, so this is more of yes, hearsay that you also pass on, maybe at a time to his father, that you heard this information, you got this information.
No, I mean, as far as deep into it is like talking about it like this, that's as far as it goes. I mean, like I told him I wasn't there to the end, and he asked me about the other stuff. I said, well, I don't really know about that, but this is what I heard.
Did you interact with the people at the show? Did you interact with them in that rented apartment? Anyone? That you have the name of anyone you can mention?
I mean, if there's somebody else that was there that took video, you just gotta look at the video and see if I was there. That's what I mean.
You don't have name of anyone you can mention here?
Like who was there?
Yeah.
Hello, Mr. Ishak. Let me ask this question.
Ó ń dárúkọ kan sìn.
Okay.
Hold on, please, sir.
Mr. Olusere, any name?
Oh, you want me to tell you the names? Okay, let me see. Da, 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 da. I went there with. Let's see. I went there with. Oh, what's the name? What's the dude's name? The dude's name is Z. I went there with a guy named Z. Z Liski. I went there with his brother, his younger brother. I went there with
That's not a name. His brother. What is the name of that his brother?
I don't even remember his brother's name.
The Z, is it Zinoleesky or Zongo?
That's Zinoleesky.
Atan. Àbẹ̀wò ni?
Or Zlatan?
Zlatan was there. He was there. Zlatan was there. But he was in the living room. He wasn't nowhere around because I remember that was the first time I met him. Damn. It was just a bunch of people. At least like 20, 25 people was in there.
Please, ẹ má bínú o, please. I'm really
Then my guys, I'm just not mentioning my guys that I went with that came from over here because that's irrelevant.
Please, everybody, ẹ má bínú o, please. I want to ask Mr. Olusere, please, like I said earlier, don't be angry o. We are just trying to get a little information about what actually transpired that day. You did mention some minutes ago that when Mohbad fell from the rail, yeah, according to what you said, you said they were when he was pushed.
Pushed. Pushed.
I'm sorry, thanks for the correction. That when he was pushed, you did mention that Wunmi, the girlfriend,
Okay, that's what I've been trying to get clear. When they were arguing, you got to think about two people arguing like boyfriend and girlfriend. Like they might even grab each other. Oh, this, this, that, and the third. Not thinking that they're on the stairs. You get what I'm saying? So I don't think that it was even intentional. So I say sometimes, well, he fell, but then people keep trying to push it that way he got pushed, he got pushed, he got pushed. I said he was arguing with his wife or his girlfriend.
Mr. Olusere, can I say something to that effect, please?
I can't say that he pushed pushed him.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ó níbi tí mo
That's kind of like intentional, and I can't say that that was intentional. I can say that they were arguing and it got heated, and he was coming up the stairs, so his back was to the stairs, and he fell down the stairs. You get what I'm saying? In that heated argument, I can't say, "Oh yeah, I saw her push him and she pushed." No, that wouldn't be fair. I can't say that because it's boyfriend and girlfriend arguing and it's heated.
Listen,
I can't say that she intentionally pushed him or it wasn't set up.
Yeah, fair enough, fair enough.
That wasn't set up for it to happen. If you ask me, at the end, I would probably say, well, if I was in court or something, I'd say it looked like a mistake.
Mr. Olushere, fair enough. That can happen. Accidents happen, but the effect, I mean, the what the wife, the girlfriend, or people around him did at that time when the accident happened to secure his life, to ask for help, to run for help, rather than removing the video in the camera in the house.
The after is what they did is wrong.
That is hard.
That's what I said. The aftermath of everything that I'm seeing now, that I'm just seeing, I swear, I'm just seeing all the, oh, justice for Mohbad and all that.
That is to say
And I'm like, what's going on? And everybody's like, yeah, you didn't know they brought his grave up and all this stuff. I said, no, I didn't know any of that. So I got that account to look it up. Like, what, maybe a account from this guy, like, what, 2 days ago. And I deleted everything and then I just put my few pictures.
Mr.
Can I?
Olushere, I'm coming.
Can I?
Mr. Olushere, please. I want to ask you this question. You said when Wunmi pushed Mohbad, that immediately some people were removed the cameras in the house. Were you there when the people were removing the cameras in the house?
Like I said, all I heard was camera, camera, and people ran upstairs, and I was taken out. I wasn't televised the removal.
You were taken out.
I wasn't. I didn't see any CCTV come off or any of that. All that was upstairs anyway. It wasn't downstairs. I was downstairs.
Solushiri, how close were you to the railings, please?
I pushed away probably the railing.
Yeah, to the stairs where you were arguing. How close were you to
Okay, so you see this when you come in the door, it's like not a corridor, but it's a hallway. So you walk a little bit and then it's like a bigger square and you'll see the stairs like to your left.
Yeah.
Okay, Mr. Olushere, General Grace, just a minute. Was the stairs in direct visibility to you where you were? Were you looking at the stairs, see them argue?
Yeah, the stairs yeah, as long as you come in past that the first little wall, you can see the stairs is big. It's like a white marble and like gold railings. You can't miss it. It's big.
Okay.
It's big. It's the more biggest thing in the house.
Okay.
Or maybe like silver, but there's railings, like I don't know, like you know when you're coming down the stairs, there's metal bars to hold that you can hold to hold yourself up when you're coming down the stairs.
Why? I understand. So was your attention drawn to what has happened on the stairs due to the noise you were hearing, or you were looking at it as it happened?
Exactly. Yeah, exactly. But
Was it the noise, or you were looking at it as it?
no, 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 no. I was looking at it because well, I'm sitting by the door because I don't like the cigarette smoke. But he went upstairs, so as he went upstairs, I walked in a little bit. He went upstairs, he came back downstairs. He went upstairs, he did that like three times. And then the last time when he went upstairs, that's when she came out and they were arguing. Da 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 da. And that's when all that happened.
Yeah.
Okay.
Vengeance. Let me just say this. Thank you, Mr. Olushere, for this valuable information, and you are really helping our sense of reasoning. Either intentional or not intentional, it is known and confirmed who is responsible. Because I would like to say this: in a game of soccer, even if a player is falling down and you hold his shirt, you will be penalized, that is, you are responsible for the fall. My question now is this. You said the house where you went to was rented, that his house is a different place. Where is his own house that he took you to, that this is my house?
Well, we went to his mom's house. That's where we stayed at his His house.
Huh?
We went to his mother's house.
The mother's house.
Okay. Now I get it. So you went with Mo to his mom's house.
Yeah.
And this house where the incident happened, you've never been there before until that night.
Yeah.
Okay. So I could tell you that house you were that night where that thing That was his real house.
It's his house.
Okay.
Was he a duplex?
It was, I don't know what do you mean by a duplex? Duplex.
Yeah, the way you are describing it now, it's got the general sitting room down, it's got the stairs, and it's got some other rooms upstairs, right?
Yeah.
Okay, that was his house, and that was where he was killed.
Thank you, Mr. Vengeance. And well, I don't think I have
The Vengeance. The mother's house is talking about. Sorry, is it the mother's house in Ikeja?
Or the mother's house close to the house.
It was closer to that house. It was probably like 15 minutes. It wasn't that far. It was a big house too. It wasn't like
Same Lekki.
Okay. Yes. Okay, I think you're getting it now. Okay.
We can. God, oh, I'm shocked. You can take over, please. I can't get myself together.
But does Mohbad mom lives in Lekki?
No, you don't know?
Mohbad's mom live in Lekki?
A máa sọ lẹ́yìn ètò.
Okay.
Ẹ̀yin mummy ire àánú, àfi tán bá kọ há sógiri, tán wá sọ fún mummy ire àánú pé há lélẹ̀ kò ń ṣe bí o ọmọ Wike.
Ọlọ́run Ọlọ́run ní jẹ́ pa mí, ẹ ṣé, mo gbọ́ yín.
Yo.
Mr. Olusegun.
There are things that people don't get concerning this person narrative.
Are you speechless?
Let me tell you some facts. He might have missed some things up, but there are some facts in what he has said. So if of course we have different perspective. People can choose not to believe him. What he has said so far has not contradicted what we have been saying for the past 20 months.
General Vengeance. General Vengeance.
And I believe him 100%.
General Vengeance.
That's my perspective.
Wò, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí.
General Vengeance.
Ó ní nǹkan tá à ń ṣe ń bì tẹ́lẹ̀.
Gladiator, blood of Jesus, ikú gbóná ló máa pa ẹ́.
No.
Gbogbo nǹkan tó jáde lára ẹ̀ kò ní ṣe rere.
No, ẹ má Don't cause o. General Vengeance.
No, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n fi eléyìí sílẹ̀ fún un. Bí Olúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, tó bá jẹ́ omi àti ẹ̀jẹ̀ ló ràn lára ẹ̀, ikú gbóná tí Mohbad kú ni ìran ẹ̀ máa kú.
General
Bí Ọlọ́run ti ń bẹ láàyè, àyàfi tó bá jẹ́ pé abẹ́ ọ̀run kọ́ ló ń gbé, ló ń gbatẹ́gùn, ló ń mu omi, ló ń rìn nínú ilẹ̀ tí Ọlọ́run dá. Tó bá jẹ́ ìwọ ẹnikẹ́ni tó jẹ́ ìṣẹ̀dá tó wà ní abẹ́ Gladiator or blood of Jesus yìí, ó wo gbogbo nǹkan tó jáde lára ẹ̀, wọn ò ní gbáyé ṣe rere. Irú ikú tó pa Mohbad á pa èso ẹ̀.
Olórí burúkú nìyẹn Tiẹ̀ àwọn set Wùmí nìyẹn.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Olórí burúkú nìyẹn. Gladiator blood of Satan ni ẹ̀fìn yẹn lẹ̀.
General Vengeance. One thing we should hold fast on this justice for Mohbad is the fact that we are all spectators. And if somebody comes up with any information, we should embrace the person, listen, digest, and take whatever is valuable and move on. From his narration, even I don't see reason for any condemnation. It's possible somebody has told somebody a story or some things, and we can pick from his narration. It's possible that somebody they drop even in the WhatsApp group. After all, Mohbad introduced Jumoke as his mother in the WhatsApp group. So I'm not throwing away everything. I'm only trying to see whether he himself has been manipulated or is being manipulated, because it's possible. But I also take the substance. No, there are some facts that I will take from his story and move on. I think that's just my own take on this. Thank you.
They just didn't want him to get bigger than the Marlians. That's what it was.
Beef is between they were little boy and him. That's what they were doing. They were bullying him.
No, can you please say that again? Wait, you have this bedroom of voice. I love your voice. Don't get me wrong. Yeah, can you please say that again?
Let me He said they don't want him to get bigger than Naira, than they don't want him to get bigger than Naira Marley label.
I'm a calm person, so you know.
I think that's what he meant.
Yeah, yeah.
So you can digest. That's why I said let him speak more so that we can digest whatever he says.
Me, I'm just somebody from the I'm just somebody from the industry that I'm around the music. So everything that's going on, things like that is just different since
Mr. Olushore, please, I want to.
since
I have some questions. Please, oh, from your narration, yeah, you said you were in the house when Mohbad were or whatever was pushed. Please, when he was pushed, did anybody try to get him a Medicare? Maybe by first aid box or taking him to the hospital? Please.
First it all happened fast. There was a lot of people around. Everybody moved back. He fell. They took his leg out the railing. And then from there, like I said, by the time all of that happened, I was out of I was already gone. I can't say. I don't think that I don't from what I heard after is that they just put him in front of the hospital.
Okay.
I didn't hear that
All right. Please, can you tell us, yeah, all the people you claim that was in the house when the incident happened? Do you know, is there one or two person that you know that you can identify?
Just the people that I was
Are you there?
Yeah, I'm here.
All right. I asked, why the out of all the people you that was in the house when the incident happened, do you know one or two or three persons in that house that you can identify and maybe tell us the names here?
But see, that's the thing. Everybody that says they wasn't there was there. So it's just it's no way unless you have video of the after party, you're not gonna understand what I'm saying.
Can you say that? Can you say that again?
He said everyone that claimed he wasn't there was there.
Michael,
That is everybody that has been trying to remove himself or herself from that issue.
Okay. Do you have any video?
Oh, let's be mentioning names and he can tell us yes or no.
And even room and left, all of them are there.
Let's mention names.
Yeah.
Was Naira Marley there?
Can I ask question?
Was Naira Marley there?
Yeah.
Was there? Okay. Was Zino there?
Zeno was there.
I like this now. Sam Larry was there.
And Larry was there.
Olushere,
Thank you. That's all.
when Mohbad fell from the stairs, was Sam Larry in that house when Mohbad fell?
They were all in the living room, the parlor.
Was Naira Marley also there?
He was upstairs with He was upstairs with bro's girl.
Was it was where? Okay, then I give up on you then. That's definitely lies. Thank you.
No.
Can I come in?
Vengeance. Oh, I need a máa sọ̀rọ̀
Can I come in, please?
Ẹ wò ó, ẹ jẹ́ kí máa olùṣeré
lẹ́yìn ètò.
Olushere, let
ifá, ẹ jẹ́ kó lọ ṣeré ifá ẹ̀, ẹ sílẹ̀
Ẹ
can I
ọ̀.
ẹ ṣe sùúrù, ẹ ṣe
ask him? Can I engage him for a while?
Cap. I don't cap.
sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ
That's it. Don't cap.
Hold on, guys.
ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Can I ask him for a while? Olushere, when Mohbad fell, you were in the house.
Yes, please.
Why did you leave?
Security took us out. That's just their protocol.
What?
Anything happens, we gotta go.
Mr.
Okay, security took some of you out.
Olusere, Mr. Olusere,
Your English
Thank you for your time, Mr.
Hey,
Olusere.
tonation, you
ẹ jọ̀ọ́
Thank you.
speak like an American.
hold on.
ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ
Can
That's what I that's what
ẹ má
I can I
I'm that's what
bínú.
can I engage host?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan kẹ́ everybody.
I'm telling you.
Wait, Ma Crystal.
Chance, please give me one second, please, one second.
Okay.
Mr. Olusere Ifa, I would have believed you because I love when people come with positive energy towards Mohbad.
But as an American, because your intonation sounds like an American, American citizen, once something like this happened, you are going to ask for help for the person. There is no amount of security that's going to take you out of that place. You didn't show the culture of an American where Mohbad fell. You are going to ask, even though it's not your country, you want to speak for that person. So that make me want to have different opinion about you. And thank you for all you do. Thank you so much. Chance, please go ahead and do your thing.
I mean, your opinion about me is one thing. The explanation that I gave you is another. If you take what I'm saying and go do some positive research on what I'm saying, then you'll understand. If not, I can't really, there's nothing that I could really say. I just told you if you was there from the beginning that we come in and out of Nigeria with no problem.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, please, please. You people should give me 1 minute. I'm sorry. Mrs. Chance, please, you are going to speak now. Mr. Olushore, I've been trying to listen. I've been listening anyway, but I'm gonna say this now. You did mention that Naira Marley was in the house when the incident happened. Am I correct?
Yeah.
On that same day that Mohbad died, Naira Marley was in the house.
If that's not who was upstairs, I mean, from where I was standing, that's who I thought it was because they were arguing. They came out the room, his girl and him, and they were arguing at the top of the stairs and all of this stuff. You disrespecting me, always doing this, this, that, and the third. And he was smoking a cigarette, like I said, because that's the last thing that I keep remembering is that cigarette. I was,
Mr. Olushore, do you know Davido?
Do I know him? No, No.
Do you know Davido? You don't know Davido?
Guresi there.
Do I know him? No. Do I do I know who he is?
Was Guresi there?
Yeah, I know who he is, the musician.
Mr. Olushore, please, do you know Naira Marley?
I do.
Do you know Zinoleesky?
I do.
And were they both in that house that night when Mohbad fell?
Yeah.
Have you got a video evidence to support this, Mr. Olushore?
No.
Okay, you're giving us beautiful narration, and now there is a lot of aspersions being cast now.
Vengeance, Vengeance, Vengeance. Hold on.
Yeah.
Were they Zino and Naira Marley? Did they come on the show with you guys?
Yeah.
Abeg.
They came late, actually.
Oh, Mr. Guresi.
Olushore,
Why now? Leave the man is giving us. I've told you before now.
Can I?
No, it's not.
Where is he? Where?
Ẹ jọ̀ọ́, kó tó sọ mí dẹni tó ti ya wèrè, mo ti gbé sílẹ̀.
Ah, kí ló dé?
Rose, why did you drop him now? I wanted to ask him questions.
Àti èmi kọ́
Beneficiary onílé ajé.
Why you would have just let me ask him questions now.
Beneficiary, I told you before pé kẹ má wọlé wake up ara yín. I've seen it from the beginning.
Mr.
Ẹ̀yin lẹ sọ pé kí n má sọ̀rọ̀, mo yá gbẹ́nu mi, mo gbé sápò.
Mr. Beneficiary, I sympathize with you. I sympathize with you.
Beneficiary Krista. Ẹ jẹ́ kó down whether Guresi was there.
Ẹ̀mí mo ti kọ́kọ́ ẹ rí àti bẹ̀rẹ̀, mo ti mọ ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ pin sí, mo ti béèrè question ẹyọ kan. Mọ́mí rí àánú ní kí n má sọ bẹ́ẹ̀, mo ní ẹ má bínú, ó yá, ẹ máa ṣe lọ. Mo ti ń sọ̀rọ̀ lórí bíi for almost 2 years.
Ṣé rí ọmọ.
This person have been listening to us. Ó ń gbọ́ wa. We don't have to now base whatever he's telling us on nǹkan tó ń sọ. Give us picture evidence. You were at the show. Show promoter call you, abi? Good. Show us the picture. Ó di onílé ajé beneficiary. Àwa wòra wa.
Mo béèrè Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ Davido. He claimed to be in the industry and he does not know Davido. Ah ah. Naira Marley tí ò sí Nàìjíríà.
A ti fi 1 hour, a ti fi 1 hour ṣe gẹ̀lẹ́dẹ́mbì.
We have wasted a whole one hour. Ibi tó yẹ kí n lọ ní ètí lè lọ. Ah.
Naira Marley ò sí Nàìjíríà náà, àbí báwo ni?
Naira Marley tí ò sí Nàìjíríà.
Yeah, I actually believe him until he committed the last blunder.
Ah ah. Naira Marley tí ò sí náà ṣẹ́rí, mo ní láti bring it down kí n má lọ ní mental problem.
I could see the way you are feeling. Ó ti lágbára gan.
Now I want to call our attention to this.
You are not alone.
Ẹ má bínú o. Now I want to call our attention to this. Ṣe rí i pé bọ́yẹ máa ń push narrative lélẹ̀? Ṣé mọ̀ pé ká ní pé àwa ta wà ń bí sìn, ká ní pé àjẹni tó ní làákàyè, ṣé mọ̀ pé we would have fell for that whatever that the guy came for.
Yeah, VDM gan wà nulẹ̀ lọ́jọ́ yẹn kó àti èmi gan máa wà ń bẹ̀ pẹ̀lú narration tó ń fún wa yìí. Èmi gan máa wà ń bẹ̀.
Because
Ọ̀gá o.
Ẹ̀yin lẹ jókòó sísàlẹ̀.
Ẹ mọ̀ kan Ẹ mọ̀ kan tó sọ, ó ní òun lọlé
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n kọ́kọ́ gbé mi lọ sílé ìyá ẹ̀ nítòsí ilé ìyá ẹ̀ fifteen minutes away.
ó lóun lọlé ìyá Mohbad. It was 15 minutes drive from apartment tí Mohbad kú sí. Ẹgbàá míì. Ah ah.
Pé ṣé àdúgbò yẹn náà ni ìyá Mohbad dẹ̀ náà gbalé sí fún ìyá Mohbad, nítorí ibẹ̀ yẹn sọ mí nù gan. Story ibẹ̀ yẹn sọ mí nù.
Ó ní wọ́n Ó ní wọ́n yọ kámẹ́rà. Àwọn wo ló yọ kámẹ́rà?
Ṣẹ̀rí ibi tí mo listen for ó sọ̀rọ̀ for 20 minutes kí n tó cut him.
Ẹ wo àwọn
I listen to him for 20 minutes.
Ẹ wo
Ní wàá sọ pé, okay, if you claim you were there, do you have picture with the promoter of this show? Àwọn tó lọ bẹ̀, wọ́n ní picture, wọ́n ní videos, wọ́n sọ nǹkan táwọn jẹ. But you, tó bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, wá ló gbé sìgá ó jáde, ló gbé sìgá ó jáde, ló gbé sìgá ó jáde.
Ẹ wò ṣe rí Ẹ jọ wà.
Ẹ wọ́n ṣì lọ jàre.
Ẹ jọ, ẹ bá mi wá sister mi àwọn rí wá, àwọn customer ẹ̀ nìyẹn, àwọn client àwọn rí nìyẹn.
Ah.
So ẹ ní sùúrù náà. So at this stage and level of this Mohbad case, wọ́n sì lọ ń gbé májèlé bàjẹ́ kan wá tí ò rí nǹkan jẹ lamẹ́ríkà tó ń ṣòwò bí ohun speaker burúkú, because mò ń try láti understand.
Irọ́ Wọn ràn patient ni, kò ì tí ì wà òkè tán ni. Serious.
Ṣẹ́rí, number one, tó bá jẹ́ o wà níbì kan tó jẹ́ aráàlú tá à ń gbé yìí, kí n wà ní Nàìjíríà, kéèyàn ṣubú, I will still behave like I'm in America.
Kò ń ṣe ẹ̀yin kò ń ṣe Amẹ́ríkà nìkan mọ́ mi, Chris.
Mo sì máa ní
Anybody tó bá ti jáde Nàìjíríà yẹn, we hold each other a duty of care wherever.
Ẹ mọ́mí rẹ̀, àánú ẹ ní sùúrù. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ẹ̀, kò sí bí o ṣe lè sọ pé orí ẹ̀ pé tó kéèyàn ṣubú láì ṣe pé ẹ purposely fẹ́ kẹ́niyẹn ṣubú.
Sìgá ló máa léwu.
Mo tún béèrè mo tún béèrè first aid lọ́wọ́ ẹ̀.
Wàá ní nobody is there to help.
Mo ní nígbà tí ọmọ yẹn ṣubú tó push ẹ̀, mo ní, was there a first aid here?
Ọ̀nà ó ní Security take over, wọ́n gbé òun jáde. I heard him.
Ibẹ̀ ni mo ti ń wò pé
Heard him. Ó kàn nǹkan sẹ́mi tí kọ́kọ́ mo kọ́kọ́ gba ara mi lọ́wọ́ ẹ̀ ni pé nǹkan tó ṣe onílé yìí, nǹkan tó ṣe onílé ajé yìí ló máa ṣe mí tí n bá gbé ara mi sílé lọ́wọ́, because gbogbo inú mi ló máa bàjẹ́ lénìí.
Gbogbo ẹ
Mo ṣe tètè gba ara mi lọ́wọ́ ẹ̀.
Ẹ wo gbogbo ẹni tó wá screen record, ẹ lọ delete ẹ o.
Ah ah.
Àbí rẹ́rìn tán bá delete ẹ̀, wọ́n gbé gbogbo yín ní gògó, kò gbé mi gògó o.
Ó ní Naira Marley wà nínú ibẹ̀. Ibẹ̀ ni mo ti give up pé ok, mo ti fẹ́ attack ẹ̀ tẹ́lẹ̀ pé onírọ́ ni, but mo ní kí n calm down ọ̀kan wá dà pé mo tún fọwọ́ da ogun ẹ̀.
Kì í ṣe ìyẹn nìkan nílé ó láwọn san 72,000 fún Mohbad ó fẹ́ lọ ra range.
Wọ́n ní wọ́n ní Wọ́n ní gógó kọ́ ló gbé wa Gógó kọ́ ló gbé wa, ó gbé wa landicap.
Kí èèyàn san $72,000 fún yàn.
Handicap.
Ah ah.
Èmi dẹ̀ wá ní kí ni proof?
Wàá dẹ̀ rí ẹni yẹn kó ṣubú sílẹ̀ lẹ̀. Ọpọlọ ẹ̀ ò ní kọ́kọ́ lọ síbi owó yẹn náà pé owó mi ló lọ yìí, jẹ́ ká kọ́kọ́ save bọ̀bọ̀ yìí.
Kí ni proof? seventy two thousand tí Naira Marley dárúkọ, 72,000 tí Naira Marley dárúkọ wọ sí twenty twenty two.
Wọ́n fẹ́ ká wò ó pé inú àkáǹtì Mohbad ló lọ. Wọ́n nǹkan tó ń nítorí nǹkan tó ń try láti change fún wa nìyẹn.
Nǹkan tẹ́ pé Naira Marley ti provide the proof bí Mohbad ṣe yọ owó yẹn nínú kíní Marlian, gbogbo ẹ̀ la mo wò nínú fídíò 1 hour 48 minutes tí Naira Marley ṣe tó fi Explain the relationship àti business ordeal òun between him and Mo. Now, this is what I know. Wọ́n rán wá bí báyìí kó wá change narrative. Bọ́yẹ̀ wá ẹ̀ sìn wọ́n screenshot nǹkan. Twitter mi ní kọ́kọ́ ṣe kó ṣí ojú ẹ̀. This is another ó ń bọ̀ láti tíìmù àwọn wèrè WhatsApp group yẹn ni àwọn lọ́ọ̀tì wá bí because
Funny enough, he opened his face. We have his picture.
And that was that.
No, also
Do you know that was when he passed? That was when he passed my own litmus test. When he opened his camera,
His face, his camera, yeah.
He passed my litmus test. But anyway,
Ẹni tó ti ń wò wá tipẹ́tipẹ́.
JK International, me too.
This guy have been on this ọ̀dẹ́ wa parọ́ fún wa.
Anyway, Gbogbo ẹ̀yin tẹ́ bá ti sustain injury, ẹ jẹ́ pé paramedics, ẹ má bínú.
Ẹ bá wa pe paramedics fún onílé ajé beneficiary.
Àwa ti wá báyìí, àwa àwa ti wá báyìí, àti wọ àmọ̀ àti sustain injury.
I think what they succeeded to do is come divert wa, come divert wa from the info, what we were discussing before he came on board.
He said, "I don't know Davido."
How could you not know Davido?
Let's look at it this way. Could it be pé ó ń sòótọ́ tẹ́lẹ̀, but àwọn tó wá pé yẹn wọ́n á parọ́ fún pé ó jẹ́ kó rí ẹ pé má ba ara ẹ jẹ́ o, tètè mọ́ bóyá máa ba kíní ìjẹ́ mọ́ wọn lọ́wọ́ o.
Nígbà tó wá pé
Ẹ ká wò lọ́bẹ̀ yẹn o.
Coping mechanism yín yẹn dáa.
That's what happened. He was saying the truth before.
Ẹ ní sùúrù, he wasn't saying any truth before.
Àlàyé yìí ò wà òkè jàre, wà òkè.
Anybody listening, anybody listening from beginning to where we are right now, he wasn't saying anything meaningful. Let me tell you, if you
He said it's already
But
if if we are
No, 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 no. Please let us be sincere.
General, let me say this.
No.
You know, when this guy came up, he spoke for 15 to 20 minutes.
Okay.
That you everybody was asking him question. Like when I say, "Can I ask one question?" I say, "Can you put your picture at the show?" Because that is where me I came in. I said, "Where is the picture or video?" He said he had video. Show the video, because if you don't show the video, me, I will not be part of it. Me, I won't even believe it. Mommy Ire didn't let that guy bring out that video, and it pained me.
General Kista clear.
Mommy Ire Anu
No, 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 no.
Sincere.
I have to support you
Ẹdùnà
Mi ìgbàgbọ́ o, mi ò gbàgbọ́ from beginning o.
to bring the video now.
Ẹ wò ẹ ká sọ reality.
Ẹ jọ̀ọ́, please just permit me to say good afternoon to the host and to everyone here, to all the panelists. Ẹ ṣé gan.
Thank you, Daddy Toyin.
Thank you, Mr. Beneficiary. Yes, sir.
Thank you. You're
I
Thank you.
welcome.
just don't, I was just laughing when I was hearing.
Ẹ má rẹ ni o, kò fọ́ ni o. Wọ́n ti gbáwé yẹn ní 2.5 o. Ó ń lọ sí 3.5 ni mo bá kánlẹ̀ o.
I was hearing Mommy
Mo kánlẹ̀ ni o.
Where's my wine o?
Ayekoto's voice and I was laughing.
Someone is doing me a wine here o.
I was looking for her. When I saw Sister Irianu, and then I said, "Test all spirit." She said, "Yeah." I said, "Eh, well, people." To be honest, he wasn't saying anything right from the start. For me, he wasn't saying the truth.
Ẹ ti kán ẹ ti kán ẹsẹ̀ ẹ ti kán ẹsẹ̀ tébù yèyé.
Though they kept calling him.
Ẹ ti kán ẹsẹ̀ tébù yẹn pẹ̀lú nǹkan
Yes, he wasn't he wasn't saying anything right from the start. I'm sorry, I apologize. Though it was good we listened to him and then we're where we are now, which is good. Because sometimes you don't even know who is saying the truth. He might start wrong and then will take us where we want to be. But now that he started the way he started and then ended the way he ended, it is sad.
Ó ó gbẹnu tán.
Could it be he's a mental health patient?
Bóyá ó dẹ̀ sá kò ní
Because he is so distorted. He's so distorted in thought.
Yeye, Yeye, I think what they want to do is they just want to bring Naira Marley back into the scene by
Yes.
But Sister Irianu, how would somebody who was not in Nigeria, the whole world knew he was not in Nigeria, he
all means. Ibẹ̀ yẹn gangan náà làwa náà ti wò pé
That guy, ẹni tó
showed his passport
ẹ mọ̀ pé we asked him like three times.
and then he would still want to mislead us? No, he would only be telling that to people in primary school or people who had no idea.
ẹni I don't think I don't.
Ẹ dúró ná.
If Naira Marley had not showed his passport, then that's a different thing. He wasn't in the country. So how would he say Naira was there, Sam Larry was there, DDD was there, blah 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 was there, and these people were not there?
He was not even in the country.
If they were there, video evidence
Yèyé yèyé
Bọ́n ṣe bọ́n ṣe
is
And he now said And he now said he spoke to Baba.
bẹ̀rẹ̀ narrative bọ́n ṣe bẹ̀rẹ̀.
And wọ́n olórí burúkú olòṣì tó máa gbọ́mọ tiẹ̀ náà sí, ó bẹ̀rẹ̀ sọ pé so ó sọ fún bàbá, bàbá ó sọ fún Gẹ̀rẹ́sì, and that was the only thing he was typing. And I was like, ṣé yẹn nìkan ló rí ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni? So that is to tell you pé gbogbo narrative wọn from the other side no push through this guy láti establish.
Gladiator àánú Ẹ tiẹ̀ sọ pé ẹ máa bá mi dúpẹ́ pé mi tiẹ̀ lọ bèrè pé ṣé mi náà wà ń bẹ̀, kó má lọ sọ pé mi náà wà nulẹ̀ níjọ́ yẹn. Ẹ máa bá mi dúpẹ́.
Tí yóò bá bá yín, ó tún ní government official kan wà ń bẹ̀.
Wàláì, ọlọ́mọ ṣe kí lè bèrè.
It is well.
When there is a motion, when there is a motion
And to say that I've been enjoying this show since morning. I was here, I was enjoying it until Ifa came up and then took us back.
until now. Well, Sherry, let's assume that this is a parliament.
Ṣebí wọ́n ṣe
Eh? Kì í ṣe gbogbo motion tó bá move ní parliament.
wọ́n ṣe bẹ̀rẹ̀ narrative
Deoye, please carry it.
wọ́n ṣe bẹ̀rẹ̀ narrative. Okay, sir.
Eh, let's assume this is a parliament. Kì í ṣe gbogbo motion tó bá move ní parliament ní wọ́n máa accept. Ní wọ́n máa accept. O I understand. Ẹ ká adopt ẹ láti àárín, ká wá fi àwọn ìbẹ̀rẹ̀ àti parí yẹn ká jù dànù, ṣẹ gbọ́. Ẹ má bínú. Ká fi ẹ náà fi ṣe ògbóhùn ara. Ẹ má bínú.
Ibi tẹ́mi tiẹ̀ ti shock yẹn pọ́n plug mi mọ́ná nígbà tó sọ pé Naira Marley wà ń bẹ̀.
Ìbẹ̀rẹ̀ náà lèmi náà ti give up o. Mo sọ pé no, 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 ẹ jọ̀ọ́, ẹ gbé mi jábọ́.
For my sanity, mo ní láti bring it down torí mi ò ní energy fún èpè.
Let me come down.
Zino wà ń bẹ̀ ni mo ṣe rí à Zino kò sí wàhálà.
Abeg.
Yóò rẹ Zino àti Zino wọn ò ní Zinoleesky. Ah, ìwọ.
Ó ní ní ó kọ́kọ́ sọ pé Z mo wá níṣẹ́
Zlatan wà bẹ́ẹ̀.
Ẹ ibi tẹ́mi tí kọ́kọ́ suspect nǹkan ni pé ibi tẹ́mi tí kọ́kọ́ suspect nǹkan tó ti sọ pé òun fún ní seventy
Zlatan, ó ní Zlatan Zlatan.
Ah, èmi àti Gùrẹ́sì náà wà ń bẹ̀. Ọmọbọ́láńlé Jésù know you o. Abeg, mi ì sí ń bẹ̀ o.
The security that walked him out.
Mi ò sí ń bẹ̀ ọ̀dọ́ láwọn tó wá ń ṣe tó wá ń ṣe cut and join.
I'm the one that walked him out.
Because gbà tó ní ó fún
Àwọn oní cut and join, mi ò sí ń bẹ̀ o.
Wọ́n fún $72,000, máa rò pé $72,000 ó wà ní protect investment yẹn.
Ẹ ò wá ní protect owó ẹ. O ò ní fẹ́ kó kú by all means. Bó ṣe wà lẹ̀ yẹn, ó gbogbo nǹkan everything you know ló máa ṣe. Ó máa call for help ni. Ó wá ní wọ́n yọ camera and the person you are investing on ó wà nílẹ̀. Ó di work out, ó ní
Ẹ gbọ́,
Ẹ̀yin ò lísìn,
security.
ó ná dash seventy two million dash.
ṣẹ́yìn ò gbọ́ níbi tó ti sọ pé abẹ́rẹ́ nọ́ọ̀sì ò gba abẹ́rẹ́ fún, pé abẹ́rẹ́ initiation náà gbà fún ẹ̀gbọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ
Ẹ̀gbọ́ ó dẹ̀ ṣì ń follow ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
mo gbọ́ bẹ̀ yẹn náà.
Wọ́n dash
Wọ́n ò pé èwo
Ẹ̀mí kẹ̀.
seventy two seventy two thousand dollars dash.
wá ló pa gangan, ṣábẹ́rẹ́ ló pa ni àbí ó ṣubú lórí òkè ló pa?
Ó ní abẹ́rẹ́ initiation ló pa.
Can you imagine?
Ṣé ẹ rí?
Mi gbọ́.
Ó sọ bẹ́ẹ̀ náà, ó lábẹ́rẹ́ ló pa, ó fún lábẹ́rẹ́ tó jẹ́ kó máa misbehave.
Ó ní sọ ó ní ó ní abẹ́rẹ́ tó gbà fún abẹ́rẹ́
Ah, níbo ni wà ní?
Ẹ jọ, ìlú wo gangan ni bọ̀bọ́ yìí ń gbé náà?
initiation ni.
Ìlú wo ló
Ah,
Ó
Wẹ́ mo
ń gbé?
lóun ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ move lọ Nàìjíríà.
lọ wo kíní ẹ̀ píṣọ̀ márùn-ún péré ló wà ń bẹ̀.
Ṣẹ́rí ọ̀rọ̀ they sent him to come and make a record.
Arífá wà ń bẹ̀, Ọlọ́run gbọ́, Arífá wà ń bẹ̀, Papariano wà ń bẹ̀, kí lorúkọ gbogbo àwọn wèrè chairman gbogbo náà wà ń bẹ̀, ẹ máa pè wọ́n o, gbogbo wọn ló wà ń bẹ̀. Ọkùnrin yóò kàn mọ orúkọ gbogbo wọn ni o. Ó ṣe kò mọ orúkọ gbogbo wọn, gbogbo wọn pátápátá ló wà ń bẹ̀. Veron ó wà ń bẹ̀, Lagata ó wà ń bẹ̀, gbogbo wọn ló wà ń bẹ̀. Tẹ́mì ó wà ń bẹ̀, má parọ́ o, gbogbo yín lẹ ó lérò pọ̀.
Díẹ̀ ló kù.
Ó lérò pọ̀ láti láti wà ń bẹ̀, òbò òbò tẹ́mi ọmọ olófò yẹ ẹ̀ nọ́ní mọ́nì nọ́ní mọ̀ràn ẹ̀sìn gbogbo yín lẹ wà ń bẹ̀.
Díẹ̀ ló kù. Yorùbá sọ pé Yorùbá sọ pé barrister wà ń bẹ̀. Barrister. Yorùbá ní barrister wà ń bẹ̀ o. Díẹ̀ ló kù. Sàrò wíwá gbogbo ẹni Yorùbá dáwọ́ sọ pé ó wà ń bẹ̀.
Fẹlá náà wà ń bẹ̀.
Adékúnlá Kútì.
Èèyàn kan ní bóyá kárí èèyàn kan ní bóyá kárí neighbor Kàrímọ́ ni.
Ní ó ní ó ló ó ló pe òun ó ló lóun pe bàbá Mohbad.
Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ narrative pé Naira Marley lọ Naira Marley lọ na Bella Shmurda ní UK ni.
Ó lóun pe bàbá Mohbad ṣe gbọ́gbà tó lóun pe bàbá Mohbad òun fún ní gbogbo sórí tó mọ̀.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ narrative yẹn pé Naira Marley tó wà Nàìjíríà lọ na Bella Shmurda ní UK tó wà UK tó lọ sí show.
Ṣé rí ibi tí mi ò ti lè forgive ọmọ tó ń pè ní Wùnmí yẹn? Ó ní Mohbad was attacked in UK. Mo ní Mohbad mi ò mọ tìlú bòmí ò bọ́ ti UK yìí, a superstar, wọ́n máa attack ẹ̀.
Ẹni sùúrù o.
Ah ah, kámẹ́rà máa wà ń bẹ̀, CCTV street wà ń bẹ̀.
Ẹ wọ́n attack yẹn ní UK tó jẹ́ tó wà ní apartment.
Àwọn CCTV wo tó bá attack yẹn, àwa 10 àbí 100 tá a bá wà ń bẹ̀ la máa pe ọlọ́pàá at the same time. What are you talking about?
Ní apartment tèrò pọ̀ sí o.
Ẹ kí náà ti ń po kí náà
Àwọn boys wa kó bọ̀ wọlé, wọ́n kó ọ̀bọ̀ wọlé, wọ́n attack
Oyè.
kí náà ti
Ó yẹ kẹ́tì ẹ̀ bèrè lọ́wọ́ pé ṣé Sani Abacha wà ń bẹ̀.
Bella Shmurda.
Oh my goodness.
Bóyá yẹn wà bẹ̀ bọ̀ Buhari máa wà bẹ̀.
Ó ní ó lọ sí show
Divert
Buhari
ó wá show
everybody kúrò ní line
máa wà bẹ̀ definitely.
promoter ya fọ́tò.
of thought ni.
Ẹ notice pé mo bí pé, do you know Davido?
Ó ní no.
Tẹ bá wo bọ̀bọ̀ yìí dáadáa, deportee ni ẹni tó ti lórí ẹ̀ prison ni, ó ti mu crack.
Host, ẹ jọ ẹ host ẹ ní di ẹ ní di ẹ ní di kí ni wọ́n pè ẹ ní di kánsẹ́lì o.
Ó sá lẹ́wọ̀n ni, ó sá lẹ́wọ̀n.
Mo rí pé ẹ go through a lot of.
Honestly, I need doctor bíbá, I need it honestly. Therapy gidi gan ló ní ká ó ti gbé mi, ó gbé brain mi sáré lọ́sàn-án.
Bóyá kìí tẹ ti bèrè pé bóyá bàbá
Mọ́mí rí àánú tó bá yẹ pé ń gbọ́ tó bá yẹ pé máa ń gbọ́rọ̀ mi ni ara yín á ti balẹ̀ tipẹ́tipẹ́.
Again o. Wọ́n ti join, bóyá ìtún máa gbé wọn sókè.
Mọ́mí rí àánú tó bá yẹ pé máa ń gbọ́rọ̀ mi ni.
Nígbà tó sọ pé ó sọ pé òun lọ́mọ kan, ó ṣàdá gbogbo ẹ̀ pọ̀, gbogbo story tó ti wà ń ta náà ló dáhùn lóòótọ́.
Ẹ wò ẹ jọ tó wá tún padà wá tó wá padà wá ẹ béèrè lọ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá Joseph Aloba wà ń bẹ̀.
Ó ló sọ fóun pé òun fúnyàn lóyún ọmọ ọmọ Jamaica, ọmọ Arabian country.
No, ṣé rí ẹni tó ẹ̀ka tiẹ̀ bí ó wà bẹ́ẹ̀ ni bàbá tó ti dẹnu kọlẹ̀ ń sìn tó wà lórí wheelchair tó jẹ́wọ́ wà burúkú tó wù ní 1993 fún MKO Abiola.
Ẹ àwọn gídá.
Eh, Kí lórúkọ bàbá òfò?
Gídá gídá ló parí orúkọ ẹ̀.
Babangida.
Gídá Ibrahim Babangida.
Ìfẹ́ porúkọ ẹni gídá ló pọ̀.
Kí ló dé kí ló ṣe orúkọ ẹ̀ tán ní porúkọ ẹ̀? Ibrahim Babangida.
Ẹ jọ ẹ tó bá ti wá next ẹ bá mi bèrè pé ṣé Gbẹ́ngà Adébóyè wà ń bẹ̀ o.
Àwọn yẹn náà máa wà bẹ́ẹ̀.
Ẹ jọ ẹ bá mi bèrè Gbẹ́ngà Adébóyè.
Wọ́n máa wà.
Mo ó ti pẹ́.
Ṣé rí ibi tó ti fọ́ ogun ẹ̀ lójú nígbà tó ní Naira Marley wà bẹ́ẹ̀ mo ní.
Ó wà lábẹ́ comment section, ó ń dá yín lóhùn o. Ó ní if you ask,
Ìgbà ló ti ṣọ́ọ̀kì mi.
Wọ́n ń pààfin of.
ó wà lábẹ́ comment section.
Tó wà bẹ́ẹ̀ ni.
If you ask if I know someone or if I saw someone,
Torí wàá bí ni.
Olúṣeré Ifá.
òun nìyẹn wà ń bẹ̀.
Àbí Olúṣeré Ifá.
Ẹ pè gòkè, ẹ pè gòkè, ẹ jẹ́ ẹ jẹ́ àṣeré díẹ̀, ẹ jẹ́ àṣeré.
Need the evidence. You need the evidence to back up your claims now. You have left the road, you have entered the bush.
Okay, only there is okay. So we is trying to tell us there's different if you know someone or you saw someone. Okay, now you said you saw Naira Marley, and Naira Marley wasn't in this country as of this time.
Ah, you guys are abusing me. Ó ní ah, you guys are abusing me. Okay.
We're not abusing you. We're just stating the facts.
We are praising you, actually.
We are praising you for
On the contrary, we
I go
having the courage,
are saying we are saying
I go along
for your courage.
thank you. Thank you.
I go along with I go along with Mummy Ayekoto.
You know, we celebrate you for your courage.
You should show us a picture or video evidence that he was at the show.
Me, I cannot be at the show. Ìmá lè sọ pé ah, I'm at the show o. Picture tí mo yà pẹ̀lú Mohbad rèé o. I'm at the show o. Èmi àti Cubana Chief Priest lélẹ́yìí o. You are coming here to gbé everybody wọn ní gógó. Wọ́n á ń sọ nǹkan tí ò sí. Me,
Naira Marley máa wà á ṣò wọn ní post ẹ̀.
You show us the picture. Picture mi àti Vengeance lélẹ́yìí ní show yẹn o.
At this point, ká ní Naira Marley wà ń bẹ̀ níbi tá a bá dé ìwọ́n àti da gbogbo ẹ̀ sí.
Ẹ fídíò yìí máa ti jáde.
Ẹ sì ẹ má máa fi èmi àti yín ṣẹ̀sàmpú o.
Kò lè wẹ́rẹ̀ mọ́.
Èmi àti yín àti yín ṣò kankan o.
Said he said I didn't join for evil.
Wọ́n fà méjì ṣẹ̀sàmpú ẹ o.
He just typed here. He said I didn't join for evil.
Tí Naira Marley bá wà ní show yẹn, kò lè wẹ́rẹ̀ mọ́ dè ní.
If I bring evidences so people to convince the people, you need to bring your evidences. It's not just by talking.
Yeah, we've heard a lot of story on this space. We need the evidence
Talk is cheap. Just bring evidence. That's what we need.
Orúkọ mi lẹ̀dá yẹn o.
to back up your story.
Turkish ship wà ń bí o. Turkish ship wà ń bí o.
Ah, ó bá tán ẹ̀yà.
Jet. You are not looking for the jet, please. You are not looking for the
Ó yẹ kí lọ rí therapy ní therapist tàbí kí ló ń pè wọ́n.
We need you to the host because I can see the way you are reacting, the way you reacted, Kai.
Ẹ wò ó.
You need to go and do some medical checkup.
Ẹ jẹ́ next time.
The host, it's not easy.
Next time, onílé beneficiary next time. When someone is speaking, if I'm an host and this guy come up, would have allowed him to speak for 20 minutes straight. You will want to speak from what he's telling you to ask your question. He was talking and everybody was pushing another words into his mouth. He has listened to us on this black app for a long time and he knows what he's putting together. You see, if you ask question, you'll be rambling. You'll be rambling. We say the railings broke. The probability that Mohbad was pushed from that stair is 100%. This guy said yes, when he was pushed or he fell, His leg was cut into that place.
He's not sure if he was pushed again. He changed that he wasn't sure if he was.
He just changed everything was saying because everybody was eager to ask question.
Yeah, so ó save head Wunmi bẹ́ẹ̀ yẹn.
Everybody was asked, but what me I understand is I have to ask you at this stage in justice for Mohbad, not when we are coming from 2023, at this stage, when you are coming to tell me as an eyewitness, you will show me picture, you will show me video.
Hey, Abundant, thank you. I didn't trust him from the very onset, but I wanted to give him a chance, which I'm glad I did. So when I knew he lied, he's lying. Actually, I knew he was lying, but when I made up my mind to get him off was when he said they dashed Mohbad that $72,000. Automatically, I knew the camp is coming from or he came from. That's Mohbad, $72,000. Which list of the artists were Mohbad as at that time? Let us now have this conversation. Mohbad was not even in his B or C list of artists as at that time, because Mohbad is not even bigger than his label boss, Naira Marley. Yes, now we have A, B, C, D list artists. Mohbad has not even acquired the C list artist.
Very true. Most people get to know more of Mohbad
Mohbad is in D. Mohbad is not in D list.
No, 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 no.
after he died.
Not even.
Mohbad is in C list o. What is this?
It's not in D list now.
Yeah, ẹ lè wà ní C list, but he was well known well after he died.
Kò sí D list.
It is well.
If they are still raping people today, when you marry Zinoleesky before the Mohbad.
He was an upcoming star. That definitely was upcoming.
They cannot rate Zinoleesky o. What is that thing they made them rate Zinoleesky? Adebi Mohbad is alive.
How many should Mohbad don go to?
I don't.
I don't want to talk about bad about people, sha. Ẹja kò lórí yẹn mà, but kò sí ní D list. We have like of Davido, Burna Boy, Wizkid on A list, Rema, Asake on B list.
Sí orin OPP ó pọ̀ pa. Orin OPP ó pọ̀ pa. A lot of people know that song. They don't even know that it was him.
And C list, who are those in C list, please? Deoye, who are those in C list?
Ma, òun náà mo fẹ́ báyìí máa calculate báyìí.
Eh,
Davido, Burna Boy, and Wizkid, let's say A list.
Wizkid.
Yeah, A list. Rema, Asake, who is it again? Tems, B list.
Fireboy, Fireboy, Fireboy ló kọ́kọ́ make
C list. Fire. No, Fireboy, Fireboy is in C list. Fireboy is in C list. Fireboy, Ayra Starr with Ben Buju. That's C list. D list. What's guy name sir?
So where is Naira Marley?
Seyi Vibez, Zinoleesky. Ma?
Where is Naira Marley?
Naira Marley was hot 2019 to 2021. After the 2019 to 2021, Naira Marley went down back. Tá bá pé ká máa sọ̀rọ̀ back again, and Naira Marley was in A list sef. Màá kà mọ́ A list pàtó wọ́n wọ̀ sí that 2021 to 2020, 2019 to 2021. Wọ́n wọ́n ti kàn gbà.
Olúṣeré Ifá, please go, go, go and do something else. You don't want to be under Naira Marley. Go and stay somewhere jàre, kókó tiẹ̀ lọ. Ó gbọ́dọ̀ yín Mr. Adeoye, àwọn olówó and D list wọ́n nísìn.
So that does it.
What list is Kiss Daniel?
Yeah, D list. Mo ti find D list náà ma. BS, Fireboy, Tems, Buju.
C list, you put that one in C list.
Oh, no, but so that's part of the that part of that. Yeah, that's part of C list.
Okay, start.
Ṣé kẹ́ni bẹ́ẹ̀ kókó sí kan Mohbad o?
Okay, let us start from A list. Let us start from A list.
Okay, Davido.
Me, I like to finish conversation.
Okay, Davido.
Davido, Olamide, Davido, Wizkid, Olamide, Davido, Burna Boy, A-list.
Yeah, Davido, Burna Boy, and yeah, Olamide, Burna Boy, Wizkid. That's four. A list.
Beneficiary. Allow me to say this, please.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mọ́ mi rí àánú wọn jẹ́ kó parí A list yìí ẹ ní sùúrù.
Mommy Christian, Mommy Christian, Ẹ má jẹ́ kí n gbàgbé.
B list ńkọ́ ẹ má tiẹ̀ dàrú.
Ẹ gbàgbé, ẹ má jẹ́ gbàgbé, ẹ hold on, ẹ hold on. Ṣẹ́rí kò sí ẹni tí horrible incident tó ṣẹlẹ̀ sí Mohbad máa ṣẹlẹ̀ sí tó máa gbàgbé date, time and place.
Yes.
Ó máa stick sí memory wọn ni because it's a trauma. Tí ẹ bá ń jí ẹni yẹn in 10 years to come, kò ní máa sọ fún mi pé on the 13 ni wọ́n push Mohbad látòrí òkè.
On the 13.
Kò sí ọmọ àwa kò séyàn kan tí ó mọ̀ wípé
Ẹ nísìnyí, torí pé ẹ ti gbé emotion sílẹ̀, mummy rẹ̀ àánú.
No, no. Even when he said even when he said on the 13th, I corrected him.
Ẹ ti gbé emotion sílẹ̀. Ìgbà tí tí ẹ sì gbé emotion rù, farabalẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
No, no, I corrected him. I said he was buried. I said he was buried on the 13th. I was the one that said no.
Tó wá pé tó ká pé gbogbo wa farabalẹ̀ ni, kò ní gbé wa long to one hour.
Ó ti gbé everybody lọ fà gan.
Ó gbé wa o, ó gbé wa o.
So ìyẹn ti a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Next time tá a bá ń listen, ẹ jẹ́ ká gbé emotion sílẹ̀, ká face fact.
Ẹ káàsán o láti Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ náà ní sẹ́ ẹ̀, hold on.
Ọlọ́run sẹ́.
Mr. Adeoye, D list, D list, ẹ jẹ́ ká gbàgbé D ẹ kí ẹ má yẹ kí n gbàgbé.
Ẹ̀rọ wọ́n ní wọ́n náà wà ń bẹ̀, wọ́n náà wà ń bẹ̀, wọ́n dárúkọ ẹ láìpẹ́ yìí, ó wà ń bẹ̀.
Ẹ jọ, tí ẹ tẹ bá lè gbà mí láyè, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan o, ká ní clarification. Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀ àbí ẹlòmíì sì fẹ́ sọ̀rọ̀? Ok. Mo fẹ́ béèrè question kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ Naira Marley, Naira Marley ni ó gbé mi wá sókè. Ok, let me ask from this side. Ẹ jọ, irú justice wo là ń wá? Ṣé èmi believe pé justice tá à ń wá, àwọn tó bully Mohbad, a dẹ̀ ń wá ẹni tó pa Mohbad, nǹkan tó ṣẹlẹ̀ sí nínú ilé, ibi tó kú sí. Now,
Let me cut you.
Ẹ mummy rí àánú, ẹ ní jẹ́ kí èèyàn béèrè question tán.
Ẹni sùúrù, màámi, ẹni sùúrù. Now, to me, if I were to say it, Naira Marley ò sí ńbẹ̀ nígbà tí Mohbad kú. A rí fídíò kankan níbi tí Naira Marley ti nà Mohbad. Sam Larry
Ta onílé ajé, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute ara ọba yìí, ẹ mute máa yẹn ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ náà yẹn.
Sam Larry kò sí ńbẹ̀ nígbà tí Mohbad kú. Now, but èmi, a ṣì máa hold Naira Marley, Sam Larry. Reason that a ṣì máa hold wọn ni pé they have to produce those that beat Mohbad, that we have evidence. From the beginning, mi ti clear ẹ pé case tẹ́ ń bá Naira Marley àti Sam Larry pò yìí, wọ́n máa win case yìí, all because wọ́n ti prove narratives fún wa pé àwọn ọlọ́pàá láti WhatsApp ká gbélé wọn lórí. But èmi, kò sí any evidence, kò sí fídíò kankan, but wọ́n mọ àwọn tó bully bọ̀bọ̀ ẹ̀. Number one, Naira Marley, evidence wà nípa ẹ̀, eyewitness wà nípa ẹ̀ ní court. There was a place Naira Marley show wa wípé ẹ wò kan tí Mohbad ṣe fún èèyàn kan nínú ilé òun tó gé jẹ lọ́wọ́. Ó show wa níbẹ̀ yẹn níbi tó ti gé nìyẹn jẹ lọ́wọ́. Then ní court, lára àwọn tí ó tẹ̀lé Mohbad lọ sílé Naira Marley, ó testify wípé wọ́n na Mohbad nílé yẹn. As a matter of fact, bóyá Túndé lọ́pọ̀ orúkọ one name ṣá, wípé ó fẹ́ fi elbow báyìí, ó fi pin Naira Marley mọ́ ògiri for Naira Marley to, ó fi pin Mohbad mọ́ ògiri for Mohbad to rescue himself. Lábẹ́ ló ti gé jẹ ọ̀hún ṣá jáde. Now, ibi tí Naira Marley máa ti help wa lélẹ̀, because ẹni tó wá sọ̀rọ̀ pé Naira Marley kí ló kọ́, à ní láti sọ fún wọn wípé okay, Naira Marley kọ́ ló nà, but àwọn tó wà nínú ilé ẹ̀ tó ń na Mohbad fún wa láwọn yẹn, ìwọ ò sí ń bẹ̀ lóòótọ́. Secondly, Sam Larry, fídíò kan tá a rí ni pé attempt of beating Mohbad. Now, there is a petition tí Mohbad ti kọ tó dárúkọ Obele Olele Sam Larry. There was a video tí Mohbad fi sọ pé ẹ wò kọ́ tí Sam Larry ṣe fún mi, see how they beat Mohbad, see what Sam Larry did. A rí fídíò kankan níbi tí Sam Larry ti nọ́gàn, but there is possibility wípé àwọn ọmọ tó tẹ̀lé Sam Larry, wọ́n nà Mohbad blue and black. There is another ẹ hold on.
Ẹ fẹ́ràn ó dárúkọ àwọn méjì nínú àwọn tó wà nínú kinní yẹn. Wáyé tó ṣe dárúkọ Ẹlẹ́gùṣì? Because orúkọ Ẹlẹ́gùṣì náà wà bẹ̀.
Ẹ ẹ mọ̀ pé èmi sì èmi sì ní case.
Go ahead, okay.
Ẹ ti understand, mi sì ní case.
Ẹ wọ́n fẹ́ sọ̀rọ̀, kúkú sọ gbogbo ẹ̀ tán.
No, no, mi wà ní gẹ́gẹ́ bí tí kó bá mi mi sì ní case ẹ so mi lè sọ nítorí èèyàn kan.
Mummy àánú, mummy àánú, ẹ jẹ́ kó parí nǹkan tó ń sọ. Ọ̀rọ̀ wà ńlẹ̀.
So tí Sam Larry tó bá lè produce, there was a place tó sọ ní court, wọ́n sọ pé àwọn wọnú party kan, Mohbad náà fẹ́ lọ tọ̀. The next thing, àwọn kan jáde, wọ́n na Mohbad, wọ́n na DJ ẹ̀. In fact, wọ́n ju DJ ẹ̀, wọ́n jù sí other side. DJ testify ní court pé ó na òun. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé tó bá rí Sam Larry one on one, DJ Bami, ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣó lè sọ lójú ẹ̀ wípé ó nà ẹ̀, ó na Mohbad? DJ Bami dẹ̀ testify pé tóun bá rí báyìí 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 báyìí, òun máa sọ lójú ẹ̀ pé ó na òun. Now, ṣé wàá láwọn méjèèjì yẹn, wọ́n sì ní láti help wa for the fact that pé
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹni yìí. Let me check that name, Veron. Yeah, I hope I got that.
Onílé ajé o, onílé ajé.
Yeah, bàbá, ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ́ ń host o, ẹ̀yin lẹ́ ń host.
Ẹ ní sùúrù.
Bọ̀ má bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kán mọ́ yóò tí ì béèrè question tán. Ẹ máa jẹ́ ká pẹ́ lórí ẹ̀.
So ẹ wo question yẹn máa jẹ́ ká pẹ́ náà ni. Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ náà. Àwọn question tó wà, gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣé fẹ́ràn wá jẹ́ àlejò ni? Ṣé gbogbo nǹkan tóun kan sọ ìkòyé ni? Ah ah, kò sọ̀rọ̀, kò jẹ́ ká fà kankan lọ.
Mọ́mí rẹ̀ àánú.
Ẹ jẹ́ ká dáhùn, ẹ jẹ́ ká dáhùn.
Ok o, ẹ máa dáhùn, ẹ dáhùn gbà náà.
So báyìí, ṣé ó possible kó sì help wa lórí bullying yẹn, àbí ká kàn free wọn náà nítorí pé wọn ò mọ̀ kankan pa ẹ̀? Kí lẹ rò?
Can I talk, sir?
Question báyìí, ẹ lè wá máa dáhùn, ẹ lè máa dáhùn, ó ti parí question.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Okay, tó bá fẹ́ go first, Mr. Adeoye, please do.
Yeah, Mr. Veron, please, oh, I just want to ask you a question. Regarding the bully nílé Naira Marley. Mohbad àti Naira Marley ò sí mọ́ at that time. Ṣé expect pé tí wọ́n bá na Mohbad, tí Naira Marley bá wà ń bẹ̀, Mohbad máa padà wá bẹ̀bẹ̀?
Okay, hold on, hold on. Let me prove it to you that Naira Marley himself confirmed that there is a fight in his house
Yes. Ó confirm.
with Mohbad. Now, he now said something.
Ẹ jẹ́ n béèrè question, ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín, sir.
Ẹ ká ṣe one by one. Kò kí ń ṣe argument. Kò kí ń ṣe argument at all. It's just something like we are to narrate. Now, Naira Marley confirm wípé there is a fight in his house. Ó dẹ̀ sọ statement kan, ó ní ìgbà tó wá tó ń bá everybody jà, àwọn náà ò ní máa wò ẹ́ náà. So ẹ continue.
So can we count that as bullying or fight in between two people?
Now, between me and you, we can't answer that question.
No, I answer.
But then, hold on, Baba, ẹdú ẹni sùúrù.
We can't count that as bullying, sir. Sir, ẹ jẹ́ sọ fún mi, Mr.
Bàbá, ẹni sùúrù náà, ẹni sùúrù, ẹ jẹ́ àjọ máa sọ̀rọ̀ náà.
Veron, ẹ calm down. Mr. Veron, calm down. Ọkùnrin la méjì.
Ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Veron.
Mr. Veron, ọkùnrin la méjì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù. Ṣé rí kíni, kò kí ń ṣe pé bí ẹ pé a ti mú èèyàn kan báyìí. It is just that something, we are looking for something.
Then nǹkan tí mò ń try sọ náà nìyẹn.
And I can put it to you.
Can we count add that as bullying?
Wait, Baba, ẹ dúró. Baba, ẹni sùúrù. I can put it to you pé let's assume pé okay, mi ní Veron tí mo bá tèmi àti Mohbad jọjà. Okay, Veron wá sọ tiẹ̀ níbẹ̀. Tí bá sọ A B C D, out of A B C D, ó sì máa rí one point tó máa tún lead sọ́dọ̀ ẹlòmíì.
Veron.
Yeah, Baba.
Veron, calm down.
Yeah.
Calm down. You see, everybody here, we are very intelligent. Calm down.
Likewise, me too.
I want to ask you one question before I move further. What is your relationship with Wunmi or Wunmi's camp? Do you have any personal relationship with them?
Come again.
Be honest. What is your relationship with Wunmi, Mohbad's girlfriend, or Wunmi's camp? Be honest. What is your personal relationship with them?
Okay. The personal relationship I would say that I have with them is they send me to jail.
Who sent you to jail?
Ah, they lè jọ ah, èmi àtọ ah lè jọ lọ sí police station ká tún dé ká tún dọ̀rẹ́. People ká tún dọ̀rẹ́.
Who sent Who sent you to jail?
The party you are asking, because they are the one recorded me and they cut some parts to submit to the police.
They have a name. Wait, they sent you to jail on what basis?
Based on justice for Mohbad.
Oh, the same people sent you to jail.
Yes.
So, are you doing a damage control for them here?
Now, I will never and ever do any damage control or to support or to Not as in kò lè possible, kò lè work.
All right.
What I'm trying to do here is, I'm plain. Ṣé ká wò báyìí or ká wò báyìí? Let's go to this side. Let's come to this side. But I will not be the part to say you, ẹ mú ẹ pa. Eléyìí, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Nah.
Mr. Veron.
Mr.
Mr. Veron.
Allow me to ask this question, please.
Mr. Veron.
Or to say this. Deoye, please, sir.
Ẹ jọ̀ọ́ sir.
Of a fact, Mohbad has been bullied in the past before the day he was fine.
Yes.
We all saw this 9 minutes, I mean 9-second clip tí wọ́n jù síta. And why tí wọ́n fi cut here to 9 seconds is best known sí àwọn tó ń jù síta.
No.
But I will leave that at that. There is no record on the day that he went to the show that he was bullied at that show or he fought anyone at the show.
At all.
There's a fact that he came home alive. In fact, the driver said he walked into his house. And it's a fact also.
Bring vengeance up.
Listen, listen to me, listen to me. We listen to you.
Vengeance, vengeance.
Oh, vengeance again. Kí lẹ̀ ń sọ mà? So there's also a fact that he walked inside his house after having an argument on his way home with his so-called girlfriend. Now he kpai in the house, and people in that house, they did not tell us wípé Naira wọlé wá bully ẹ̀ lọ́jọ́ yẹn.
Mami, let me tell you one thing. Let me tell you one secret.
Listen now, listen, we listen to you.
Wait, Mami, wait, wait.
Listen, listen, no, listen, listen, listen.
With what you are saying, with what you are saying, let me tell you one secret. Let me tell you one secret.
Yeah.
Hold on, please. Did you know that DJ Bami confirmed
That
Mohbad is lifeless when they came back, him and the nurse? When he saw them bringing Mohbad outside, and Mohbad is lifeless. And the court asked him, what did you mean by lifeless?
Please, everybody,
Are you a doctor? Are you a nurse? He said,
please, everybody.
what is all this? Okay.
I have something,
He didn't die because of bully. He died because somebody buy him.
Madam, Madam Mirianu, Madam Mirianu, please hold on, please.
Ah, okay.
Veron,
Yeah.
Mr. Veron. Okay.
ẹni sùúrù ẹ jọ̀ọ́, ẹni sùúrù. Veron,
Yeah. Somebody said, I have evidence.
I want you to pay.
Said,
I want you to pay attention.
Come up, please.
I'm a very detailed man, yeah. So I need you to pay attention.
Yeah.
I need you to pay a close attention, yeah. Pay attention.
Yeah.
I want to ask you, what kind of relationship do you have with Naira Marley?
Okay. Naira
In a plain, in a layman side, I want you to, I have good or bad relationship.
Marley, I don't really have.
Just put it like that. Good or bad.
Yeah, I have a. Let's put it this way. Let me see your question like this. Number one, I don't have any relationship with Naira Marley. We don't have each other contact, but it's somebody I like with his music.
Let us not go whether you like his music. I just want us to be factual because we have a lot of things now.
Or be factual.
You don't do you have good relationship with Naira Marley? Yes or no?
We've not met before, so how go to have a relationship?
All right, okay. Now, what is your relationship with Iyabo Ojo?
We've not met before as well.
Are you social media friends with Iyabo Ojo?
At all. At all.
All right. What is your relationship with Saheed Elegushi?
Is the one that I'm having case with presently now.
Are you here on my platform today because he sent you?
I swear to God Almighty, I swear with my life, I swear with everything I have. He has never and he will never send me this kind of a message to deliver.
All right. All right. No problem. Now, let us move on.
Okay.
Are you telling me if Mohbad happens to be your blood brother, I want you to hold that thing, and the situation that surrounded what killed him, are you going to be having this conversation about bullying with somebody other than having a conversation about what killed him? What would you be doing if Mohbad happened to be your blood junior brother?
Okay.
Be specific and be directive. Are you a Yoruba person?
Let me answer your question.
Are you a Yoruba person?
Ọmọ Yorùbá ni mí.
Má fi àbòsí sí torí àwa Yorùbá, àwa la ní àbòsí àti ọ̀tẹ̀.
Ó yá, mò ń bọ̀, mò ń bọ̀.
Má fi àbòsí sí. Tó bá jẹ́ pé Naira, tó bá jẹ́ pé Mohbad jẹ́ ọmọ ìyá ẹ̀, àbúrò ẹ̀, tó dẹ̀ tó jẹ́ pé situation tó sọ̀rọ̀ àdì ikú ẹ̀ ní irú situation tá à ń handle lọ́wọ́ yìí, ṣé ọ̀rọ̀ bully ló máa sọ àbí ikú tó pa?
Ṣé
Because remember, nígbà tọmọ yẹn kú, ọkọ̀ pé ó kú sínú ilé. Àwọn Naira Marley tó fẹ́ mú òkú ẹ̀ hang lé lórí, wọ́n ò sí ilé o, wọ́n ò sí nínú ilé yẹn o. Ó yá, mò ń gbọ́.
Now, bàbá, mo rí àkèrú question yẹn. Ìdí tí mo yẹ sọ̀rọ̀ Naira Marley, reason why I mentioned Naira Marley and Sam Larry, blah, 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 is because I came into this platform and I saw the way somebody said, èèyàn kan ti wá sókè tẹ́lẹ̀, ó ti sọ̀rọ̀ against Naira Marley, Naira Marley, Naira Marley, Naira Marley ṣàlùmọ̀ ń gbọ́. So I was laughing. So let me come up, maybe nǹkan tí ẹni yẹn fẹ́ sọ lélẹ̀. Now, èmi fún ara mi, I started this justice for Mohbad. I'm one of the people that started this justice for Mohbad from the beginning.
Put yourself in the shoe if you are Mohbad's brother.
Ẹ hold on now, táyé ní táyé lẹ́ni sùúrù.
Speak on that.
Ẹ kọ́ lẹ béèrè question náà. Àwọn family ti pè mí. Ṣé ẹbí ẹni Mohbad? Ọ̀rẹ́ ti pè mí. Ṣé ẹbí ẹni Mohbad? Ọ̀tá gan ti pè mí. Ṣé ẹbí ẹni Mohbad? Kí ni wàhálà ẹ̀ ó dẹ̀ jáwọ́? I have a lot of friends on this platform, business partner a lot. They dropped because of this justice for Mohbad. Because I was so pained. Till now, I'm still pained. As a matter of fact, inú mi dùn gbà tí mo wá sí platform yìí pé ẹ́ justice tí mi jìyà fún.
Veron, can you please answer that question? You are taking us too long, please. Answer the question. Thank you, brother.
Madam, ṣe rí gbogbo àwọn pátá yìí, èmi ò mi ṣe mi sínú wọn. Ṣe understand? Ẹni tó ń béèrè question lọ́wọ́ mi kò béèrè question lẹ́ẹ̀kan. So ẹ máa yẹ kí n sọ̀rọ̀. Gbogbo mi ò sínú àwọn tẹ́gbẹ́ fẹ́ defend ẹ̀yọ̀ kan àbẹ́ ẹ̀ defend ẹ̀yọ̀ kan. Justice lèmi wá. Justice mi ti jìyà fún. And I've gone through a lot for it.
Veron, Má try láti fohùn sílẹ̀ o.
So tẹ bá ń béèrè gbogbo wípé
Nǹkan tá a jọ ń wá nìyẹn, please. Answer the question.
Veron, má ju sub sí anybody. Go ahead and answer the question.
Oh, General Vengeance.
So this justice for Mohbad,
O ò lè sọ̀rọ̀ sí mi kó gbé jẹ́ o.
Ìyá, ẹni sùúrù, ẹni sùúrù, èèyàn
Kó yẹ pé o, kò sẹ́gbẹ́ ibi
Answer your question, Veron.
bẹ̀rẹ̀ lọ́wọ́ mo So mi sínú àwọn pé
Èmi ní Veron, èmi ní evidence tèmi ní ọwọ́ Veron.
Ta ni moderator yín bí kọ́ mute àwọn èrò tó pọ̀.
Ṣé o bá kò dùn mí pé wọ́n pa Mohbad yẹn mọ̀ kọ́ So tí bá go through a lot, everywhere angle ni mi ti wá justice, anywhere, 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 anybody tó bá bà kó lọ sí. So ẹ lè sọ wípé just go, ó ń dùn èmi fúnra mi náà. Ẹ bó kò inú mi ò dùn tí mo wá sí bábà pé I have people like this talking about justice for Mohbad.
Kò dùn ẹ́ Veron, ọmọ tó wà lọ́wọ́ Mama Sita, ìwọ ló ní ọmọ yẹn. Veron, kò dùn ẹ́, Mama Sita ló rẹ wá síbi. Ọmọ tí Mama Sita bí, ìwọ ló ní ọmọ yẹn.
Kò sí rántí ẹ lè náà sọ pé Mama Sita, Mama Sita ní ẹ̀rọ àti kí ló fún ẹ láti sọ pé Mama Sita wá sí ibà?
Kó ṣí ẹ̀ dànù kó bíbí Àbọ̀ ìyá wèrè ni. Ṣé mi mọ ṣé mi mọ ṣé mo kú wọ́n ló lọ́mọ yẹn ni?
Ṣé mo ní mo nọ́mbà Mama Sita lọ́wọ́ mo Mama Sita
Kò ní dá fún ẹ. Ṣé lórí burúkú ni ẹ ni? Ọmọ tí Mama Sita bí, ọmọ yẹn, ṣé wọ́n kọ́ ló lọ́mọ yẹn ni? Ikú máa pẹ́ ní Veron. Àbọ̀ lórí burúkú ni ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má jà ṣe pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ stop ẹ now.
No now, no now, ọkọ̀ dédé sọ
Ẹ má jà ṣe pé
Kí ló tó ń parọ́?
ọmọ tó wà lọ́wọ́ Mama Sita máa ń sọ àwọn ọ̀rọ̀ Kò make sense.
Ọmọ tó wà lọ́wọ́ Mama Sita, ìwọ ló ní ọmọ yẹn.
No.
Saheed dẹ̀ rẹ, Saheed
Ẹ jọ̀ọ́, ẹ má jà ṣe pé, ẹ jọ̀ọ́, ẹ má jà ṣe pé.
Kò make sense. Ọ̀jẹ̀ lè náà ọ̀rọ̀ tiẹ̀ ló sọ.
Ẹ lè stop gbogbo nǹkan báyìí now.
Mama Sita, ìwọ ló lọ́mọ tó wà lọ́wọ́ Mama Sita.
Ẹ jọ̀ọ́ náà.
Orí ẹ pé.
Tó bá bí yàrá yẹ ẹ̀dá Veron, ìwọ sọ wípé Wùmí ló pa Mohbad. Tó bá bí yẹ ẹ̀dá, ìwọ sọ pé Wùmí ló pa Mohbad.
Bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́
Ìyá ti tiẹ̀, ìyá ti tiẹ̀, ìyá ti tiẹ̀ sọ wípé òun ló pa Mohbad.
Wọ́n ti sọ níta rí, ó ní pé kò lè fi ẹnu ẹ, ó ló lè fi ẹnu ẹ, ó ló lè fi búyà bó kí ló wá ṣe ikú máa pẹ́ ní Veron.
Lórí ẹ jí sọ́jẹ̀ lélẹ̀ ọmọ ìgbà tí mo ti búlì Wùmí Sọmọ ìgbà tí mo ti porúkọ Wùmí ni kó sọ̀kan tó pa Mohbad fún wa.
Sọ́rọ́ ọmọ tí Mama Sita bí fún ẹ yẹn, ìwọ ni wàá gbé ọmọ yẹn sí.
Àbọ̀ àbárìndìlélẹ̀ ni tó yá wèrè ni lórí ẹ jí ni.
Olórí burúkú. Sórí ọmọ tí ìyá síta, ọmọ ìyá síta yẹn, ìwọ wàá gbé ọmọ yẹn sí fún rẹ.
Kọ́rí burúkú lọ jàre, kí ló kọ́ mi àtọmọ ìyá síta àti màsítà kí n tèmi pẹ̀lú yẹn.
Olórí burúkú ọkùnrin. Kókó lọ ikú pẹ́ Aládánwò ẹlẹ́wọ̀n Elégùṣì.
Ẹ ṣe máa ń ṣe bó lórí burúkú báyìí náà, ẹ ṣe máa ń ṣe bí wèrè báyìí náà.
Gbogbo tó bá ń dákọ̀ Elégùṣì báyìí, ibẹ̀ ni wàá máa dé sí, wàá máa defend rẹ̀. Ikú máa pẹ́ ni wàá ti Saheed Elégùṣì.
Orí ẹ ti burú, orí ẹ ti bẹ̀rẹ̀ oní pápá
Ikú máa pẹ́. Veron, ìwọ ló pa Mohbad. Ó wà nílé lọ́jọ́ tí ó wà nílé lọ́jọ́ tí Elégùṣì rán yàn lọ pa Mohbad.
Tó tún gbọ́rọ̀ dẹ̀, ó tún ní Veron wọ́n ló pa Mohbad.
Veron, ìwọ ló pa Mohbad.
Bro, irú àwọn èèyàn báyìí, why get you wá sí platform irú àwọn èèyàn báyìí?
Olórí burúkú ni ẹ́.
Can you
Aláyébàjẹ́.
You are saying something that is not making sense.
mute these two people, please?
Àkúdàáyà, wàá máa rìn kiri
Ó ń sọ̀rọ̀ wèrè, ó ń
Ilé ajé
wàá
sọ̀rọ̀
mute them now.
ṣe ẹ̀wọ̀n yẹn Veron.
Him. At this point, wọ́n tún wá dàrin wa rú sí ni.
Làbúbù àbí kí ló ń porúkọ wèrè lẹ́yìn náà?
Drop him.
Wọ́n wọ̀rọ̀ ọ̀dẹ tó ń sọ àwọn ọ̀rẹ́ tó ń sọ.
Lọ́gbọ́n ẹ kó kó sì dànù. Olórí burúkú onídòkúdò ó kí ṣe onídòkúdò ló ń dówó ọmọ yẹn, olóńdóbọ ọmọ màmá síta.
Ọmọ òṣì tó nídìí lóko, ó wá ń dówó òbò yẹn, ó tún wá fi bímọ, ó wá ń claim bí ikú máa pẹ́ ní bẹ̀rẹ̀ bó ṣe gòkè wá.
Imagine. Táyé jẹ́ tiẹ̀ lọ́wọ́ eléyìí náà.
Ikú tó fi pa Mohbad náà dìlẹ̀ fún wọn á fi pẹ́. Bẹ́lẹ́gùṣì ṣe dówó mi tó fún lóyún tí ò gbọmọ lọ́wọ́ ẹ̀.
Abájọ.
Bẹ̀rọ̀ ò ní jẹ́rọ lórí ọ̀rọ̀ màmá síta yẹn.
Tó wá rí tó wá rí látẹ̀ni lọ tí Elégùṣì bá rán mi tí mo rí Mama Sita rí tí mo mọ̀ kọ́kọ́ pa tó ń sọ yìí, ó máa kú tọmọtọmọ ni, ó máa ṣòfò ni, ó máa fọwọ́ ẹ̀gbọ́n mọ̀
Olórí burúkú aládùnwò. Ó nígbà tó gòkè wá sí kí ló fẹ́ máa defend fún wa? Ṣé Naira Marley ló pa Mohbad ni? Wàá ṣánkú mọ́ ìyá ẹ lójú, ìyá aláró, ìyá aláró yẹn wàá ṣánkú mọ́ lójú.
kóṣù tó palẹ̀ kóṣù tó fẹ́ mú tó palẹ̀, ó máa gbá àwọn ọmọ ẹ̀ sí.
Fíìmù tó ṣe tó fọdún kan ní owó bẹ̀rọ̀, ọdún kan yẹn ni wàá fi ní owó tó wàá fi jáde láyé.
Irú olórí burúkú wo lélẹ́yìí náà? Irú ọ̀rọ̀ játijàti wo ló sọ yìí?
Olórí burúkú ò ní lókìkí, wàá máa ṣerú ẹgbẹ́ kiri ní ibi tó bá ti ná owó ò ní bá wọn náwó.
Olórí burúkú wèrè tó ní ṣé wọ́n ti lógo náà?
Ikú ló mọ̀ ná bẹ̀.
Ó ti lógo. Ṣé àwọn tó bí ti lógo náà?
Aládùúgbò aláyébàjẹ́ olè elébi elébi onífíìmù lọ bá Ìyábọ̀ Òjó ẹjọ́ máa ṣẹ̀wọ̀n ní wàá ṣe ẹ̀wọ̀n bẹ̀rọ̀, ẹ̀wọ̀n Elégùṣì tó fẹ́ ṣe yẹn tó rán gbogbo yín kiri kẹ́ máa rìn kiri yẹn, wàá
Ah, ìyá ẹ̀gbọ́n máa bọ̀ ẹ wèrè lélẹ̀
Ó ṣẹjọ́ nǹkan tó
ṣe ẹ̀wọ̀n yẹn.
Torí pé idiot
ń wá lélẹ̀ ẹ̀jẹ̀ bá
Olórí
lélẹ̀ sórí
mú tiwọn ẹjọ́.
burúkú onígbó olówó ọdún kan, fíìmù tó ṣe tó fọdún kan yẹn ní owó ọdún kan ni wàá fi náwó tí wàá fi jáde láyé bẹ̀rọ̀.
ó wà ní ó ṣàn lọ wájú, ó ń bọ̀ lẹ́yìn, ó ń lọ wájú sórí ẹ yìí ni.
Wàá máa rìn kiri ní, wàá máa tẹ́ kiri ní ògùn máa pẹ́.
Wo wèrè oní pampers onídìíjò. Ìwọ sọ pé díẹ̀ ti jò tó ń ṣomi ìdí ni wípé pampers ló ń lò, wọ́n ló ń yàgbẹ́ wípé pampers ti wà ní gbogbo ara ẹ̀.
Aládánwò olórí burúkú onídòkúdò ìwé ń dọ́mọ màmá síta ó tún wá dó débi pé ò lè lo kọ́ńdọ̀mù ó tún wá ṣe fresh fresh, ó tún wá lóyún.
Ó wá débi òun sọ rádaràda làbú.
Ṣé kò ní ọjọ́ tó fi bẹ̀ẹ́ bẹ̀rọ̀ kò ní ọjọ́.
Onílé ẹ̀jẹ̀ bá wa mute wọn, ó ti tó. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Now,
Thank you.
mo fẹ́ sọ nǹkan o.
Ah,
Thank you.
Mo fẹ́
ẹ bá wa fàtẹ́gùn sílé, ẹ bá wa fàtẹ́gùn sílé. Ẹ yín ò ní yẹ̀kan ni, ẹ bá wa tán yẹ̀kan síbà.
Ẹ máa
Ìtì yìí pọ̀, kí ló dé?
Ẹ máa gbọ́ o.
Ẹ mute, ẹ jẹ́ ká gbọ́rọ̀.
Mo máa unmute Veron. Ó ní nǹkan kan tí mo fẹ́ kí gbogbo á dì mú bí báyìí. Mo fẹ́ kẹ́ pay attention. Veron, mo máa unmute ẹ o, wàá lè sọ̀rọ̀. But jẹ́ ọkọ sọ̀rọ̀ yìí. Veron, tó bá yẹ pé o wá sí platform yìí pé ká lè collectively ká lè deliberate nípa ikú tó pa Mohbad àtàwọn situation tó surround ẹ̀, you have no reason whatsoever to talk about it because bully táyì wà lórí bully yẹn. Èmi àti ẹ wà láyé yìí nígbà tí Very Dark Man tó help wa solve puzzle nípa nǹkan tó surround ikú Mohbad, which we discovered from the WhatsApp group tí Very Dark Man exposed. Secondly, it took Naira Marley 2 years plus because all of us, we bullied Naira Marley trying to impose Mohbad's death on him. And because of the WhatsApp group tí VDM, all thanks to VDM once again, tó help wa bring síta, ta fi ń rí gbogbo bí gbogbo situation yẹn ṣe lọ, òun ló encourage Naira Marley láti ṣe fídíò tó last 1 hour 48 minutes. Tó bá yẹ pé ìwọ Veron, because this is the first time I'm encountering you, I don't go to people's life, mi ò ráyè, mi ò ń ṣe lẹ́jọ́.
Likewise me too.
Now, tó bá yẹ pé ìwọ Veron ó wà after justice for Mohbad for real, I don't think pé ó yẹ kó tiẹ̀ máa sọ̀rọ̀ bullying. Now, from what I just gathered now látòrí fóònù mi báyìí, mo find out pé o ní relationship pẹ̀lú camp àwọn Ìyábọ̀ Òjó pẹ̀lú Saheed Elegushi.
Ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
Of course. Yes.
Now, bro, to be sincere with you, please don't go there. I beg you. Mi ń ṣèyàn bẹ́ẹ̀. Now, nǹkan tí mi sọ rí, let me tell you now, because I've watched you from afar before you even started talking about justice for Mohbad. I take my time to watch your videos, look at your videos, your tattooed. Very first time I'm going to say I was scared, like, yeah, and you Americana, and you. But when I heard you speak Yoruba, I said, wow. So I'm interested. That is the reason why I come to your platform. I don't go to people's platform. Now, people saying, ó ń ṣiṣẹ́ fún Ọba Elégùṣì now. Ó wà ní camp Ìyábọ̀ Òjó now. Ó wà ní camp Wùnmí now. Where were they when I was giving Iyabo Ojo back to back? When I was giving Wunmi back to back? And they called me. My mother called me. She said, Ọmọ mi, mo ní yes. Ṣó mọ̀ yí pé Wùnmí tí òun lé yẹn tó ń takú yẹn ní inú má wá ikú tó pa justice for Mohbad o. Ṣó mọ̀ ipá àbúrò ẹ̀ ni? Mo ní kílẹ̀ wí. I'm telling you because I trusted you. Beneficiary.
Ó ti dáhùn question, ó ti dáhùn question.
Hold on now, hold on.
Ah, nídìí ẹjọ́ mọ́.
Ẹni hold on.
Ó ṣe bẹ́ẹ̀ náà.
Ṣó mọ̀ yí pé
Ó ti wá support family ẹ̀.
Ṣó mọ̀ yí pé family ẹ̀ ni? Mo ní well, please can you mute these people now?
God bless you 100 million times.
Hold on now. And I said, Mom, tí Wùnmí bá mọ ikú tó pa Mohbad, let her go down for it.
Olórí burúkú yìí ẹ̀ tó ń taró ló tún pè mí. Wọ́n tó máa ń pè màámi màámi.
Oh, tani tani ní now, bro, ṣé torí kan
Wọ́n á di
Ti Labubu, Labubu, stop!
máa bọ́lẹ̀ No, mi ah me I don't
Labubu, stop, please.
Please now.
me like àwọn nǹkan báyìí now. I said, tó bá mọ ikú tó pa bọ̀bọ̀ yìí, let her go down for it. And I will not stop asking, asking. You said they find the nigger. Who are they? Tell us who are they that find the nigger? From the beginning, that is because I'm asking Wunmi till now. Now, they pushed different narratives to go and drag Naira Marley, Sam Larry. Tọ́ síbẹ̀ gbà tó pa Mohbad. They, ṣé they are the nurse? How many nurse did we have? I don't care. Tó bá jẹ́ àbúrò mi, tó bá máa kò bá jẹ́ family, I don't care. Ìgbà tó gbé mi, ṣó wá gbà mí lẹ́ni? Up till now, I'm still in the court. Nobody tó gbà mí lẹ́nu. As a matter of fact, mo sọ generally, nobody should donate for Veron. Nobody should ask for justice for Veron. Leave it. Let's face it. So purely, purely, I'm fighting for justice for Mohbad.
Okay, Veron, one minute, one minute. Ẹ má bínú everybody o.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Veron, I just did a little research. I see that you are a grown man. I just did a little research. I saw that you are a grown man. Sir, òun ṣàròbó. All right. I don't know what transpired between you and Saheed Elegushi tó fa ọ̀rọ̀ pé ẹ̀wọ̀n àbí detention. I don't know. But can you be honest enough to tell us what happened tó fi di pé Saheed Elegushi rán ẹ lọ sẹ́wọ̀n? Just maybe.
Okay. Still on basis of based on justice for
Mr. Onílé, beneficiary.
Yeah.
Veron, please, mo fowó àtọmọdé ẹlẹ́mu for one minute.
Yeah, mami. All right.
Veron, you said mommy ẹ pè ẹ́, ó sọ pé family nìyí. But there's something I want to tell you here. You are the one that first told us that Wunmi ọmọ onílé ọlọ́nà ni. Ọmọ ẹni tó rí ṣe ọmọ tó níkà tó ní ìfọ̀n tó lè kanna ni. Kí ẹ̀gbọ́n ẹ̀ tó wá sọ pé ọmọ atẹrọ̀fọ̀ dìde ni. So whatever you want to tell us here, please make sure you are saying the truth. Everything we are saying here is for record o.
Okay, now hold on. Hold on.
It's for record purpose.
Ẹ ó yá màmí ẹ kí n dá yín lóhùn question yẹn.
Go and go and answer.
Ẹ kí n dá yín lóhùn.
Answer beneficiary ní kò hard yẹn sí nǹkan tẹ́ máa sọ ni.
Ẹ kí n sáré dá yín lóhùn question tẹ́ béèrè yẹn.
Ẹ answer beneficiary.
Ṣe rí nǹkan tó dùn èmi gangan ni wípé reason why tí mo sọ pé ọmọ nílé ọmọ lọ́nà ni ẹbí Wùnmí. Wùnmí ní gbogbo ìgbà tí Mohbad ní issue ní music industry tó dẹ̀ jẹ́ ipò ọkọ ẹni. You have the power to hold all this frustration. Now, this is Wunmi's mother's house. Ilé tó tẹ̀lé, ilé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni, which is Ọ̀tẹ́dọ́lá family. Ọ̀tẹ́dọ́lá fúnra ẹ̀ ti kú. Ìyàwó Ọ̀tẹ́dọ́lá wà láyé. There's nothing to máa happen sí Mohbad ní music industry tó lè sọ fún màmá yẹn. He will order for anybody and they will answer her and tell them, leave this boy alone. So why tó o ṣe lè jà fọ́kọ ẹ then? So if I'm saying Wunmi kan o, oh, rich family, okay, did you want to tell me Otedola is not okay? Okay, so only beneficiary.
It's not Wunmi's family.
They are family friends, the same thing lọ́jọ́ wà.
Wọ́n ní sí street kan kò mí pé family ni wọ́n. Answer onílé.
Eh?
Pé wọ́n kọ́lé sí street kan.
Family friend yàtọ̀ sí
Answer onílé.
Irọ́, ọmọ Ìrágùsì ni wọ́n o.
family o. Ah, ayé.
Hey, tẹ́ ẹ̀ bá mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ o, Ìrágùsì ló ti jọ wá o. They are the same house.
Wọ́n bá jọ wá láti Ìrágùsì. Then ọmọ Family kan ni wọ́n.
Veron, please let me say this.
Please say what you want to say. Ká go ahead, jàre.
Let me say this, please, Veron. For the fact that somebody is living on MKO Street does not make that person a family member of MKO.
Bàbá Tinubu family bàbá mi ni.
So please get that right.
Okay.
And Veron, I want to ask you two questions.
Vengeance, I want to ask you one question. Vengeance, ọmọ tẹ bá jọ wá sí láti ìlú kan náà, ṣé ọ̀rẹ́ ni yín ni?
Yes. Kì í ṣọ̀rẹ́ náà. Ah,
Ṣé ọ̀tá ni yín ni?
A lè má jọta náà.
Kí lẹ máa pè wọ́n?
Ah, ọmọ ìlú ọmọ ìlú náà ni. That's it.
Ẹ family àbẹ́ family?
Ah, family o. Ṣé family?
Ṣèbọ́n sọ pé tí gbogbo ìlú bá jọ wà, ẹbí kan náà ni wọ́n.
What do you say?
Àbí beneficiary, ṣé mo wrong ni?
No.
Ṣé kò lọ bẹ́ẹ̀, beneficiary?
Cannot sọ pé family kan ni yìí o.
Wọ́n nìyẹn o, wọ́n ti dé lọ́wọ́dé o.
No, please o. O kò kì í jẹ́ ti bàbá tọmọ kó má lálàá.
Okay, now hold on.
O kò kì í jẹ́ bàbá tọmọ kó má lálàá.
Ẹ jẹ́ kó answer, ẹ jẹ́ kó answer question onílé o.
Oya, oya, ẹ hold on.
Veron, má push wrong narrative.
Definitely.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìlú kan náà tó ń fẹ́ra wọn, ká kúkú sọ pé bí ló fẹ́ra wọn nìyẹn.
Ó yá. So ó yá, hold on.
Veron, ó bá wa láyé ní jù bẹ́ẹ̀ lọ.
Veron.
Veron, ó bá mi láyé ní sọ́bẹ̀.
Now, báwo ni Wùmí ṣe wá
It's like there is something you are not telling us.
Máa play Máa play on our intelligence.
tọmọ mi? Because Rabi Rabi ó yàtọ̀ sí Òdùmọ̀ṣù.
Máa play on our intelligence.
Now listen, ẹ listen.
Àsìkò tó sọ pé onílé ọlọ́nà ni Wùmí ti kọjá ti rí pé wọn ò ní kankan.
Ẹ hold on na, ẹ hold on, ìyá yẹ hold on, kẹgbọ́n kan tí mo sọ.
Mo hó mo hó.
Now, Rabi family ó yàtọ̀ sí Òdùmọ̀ṣù family. So báwo la ṣe tán?
Okay. So ẹ̀tàn ọmọ ìlú ni yín àbí?
Àtọ́ nìyẹn náà. So tẹ́ wọ́n sọ pé ẹ ní relationship, ẹ ní relationship, ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín pé this is it.
Ẹ̀ẹ̀tàn, okay.
So ẹ sọ fún mi.
Okay. All right.
Now, Beneficiary, question wo lẹ́ ń béèrè?
Veron. Beneficiary, ẹjọ ẹ kí n gbọ́ béèrè question kan péré. And now let me tell you, we have two major diseases in Nigeria. One is AIDS, one is malaria. Now you have got a single dose of a tablet, and they now ask you, this tablet can either eradicate Plasmodium falciparum tó máa ń cause malaria, or o lè lò láti fi eradicate human immunodeficiency virus. Please, which one are you going to use that tablet to eradicate between malaria and HIV AIDS?
Bro, bro, Malaria, typhoid, AIDS, I don't know what he's saying. Mi ò gba ọ̀rọ̀ yẹn mi o. Ẹ ká go straight to the point.
What I'm telling you ni pé What I'm telling you ni pé Listen to me.
Ẹ ká justice yìí gangan ni ẹ ká face. Gbogbo àwọn kíní yìí.
What I'm telling you ni pé bully àti death, which one is more important to you? Ẹni tí wọ́n bully ṣe bó ti wà láyé?
Vengeance, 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 hold on, vengeance, hold on.
Ẹni tó kú, which one take preeminence? That's what I'm telling you.
Now, ó bí láyé pé nǹkan tí mi ń sọ ò tí ì yé yín. Beneficiary dẹ̀ ti béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, mo ti dáhùn. Nǹkan tí mi ń sọ fún yín kò tí ì yé yín. Ẹni pé ẹ ti gbéyàn kan wá sí ìbà ìtẹ́lẹ̀ tó sọ̀rọ̀ pa Naira Marley, ìgbà tí mo wọlé Naira Marley, Naira Marley, mo wá sọ pé kí n wá sókè. Bóyá jẹ́ nǹkan tí ẹ hold on.
Veron, Veron, that person,
Mr.
Ẹ ó
Veron, ní sùúrù. Sórí ẹni tó fẹ́ sọ nípa yẹn, nǹkan tó ń sọ.
ẹ
The same where you are, ibi tó ti ń bọ̀ lòun náà ti ń bọ̀.
èmi pẹ́ dé, èmi pẹ́ dé, mo came in late, mo pẹ́ dé, so mo ò bẹ́ nìyẹn lókè.
Wọ́n ní the same place lẹ́ni jọ ń bọ̀.
So tẹ́yẹ ń sọ̀rọ̀ ẹni yẹn tó ń sọ̀rọ̀ Naira Marley tó ń gbọ́n gòkè bí àkọ́ tí ẹni yìí tó fẹ́ sọ lélẹ̀ ní platform tèmi, ìgbà tèmi wà pẹ̀lú ọlọ́pàá, nǹkan tí mo sọ fún wọn ni pé what I care is what is Mohbad.
Nílé Beneficiary Veron ò dáhùn question.
Veron, Veron, mo fẹ́
So now,
Question tẹ́lẹ̀ béèrè ni pé
bèrè mo fẹ́ bèrè kan lọ́wọ́ yín o.
ó yẹ ó dàn náà ẹ kọ́ lulẹ̀ ẹ kí beneficiary béèrè.
tó bá jẹ́ brother ẹ̀ tó bá jẹ́ brother ẹ̀ ni Mohbad, kò dáhùn question yẹn.
That's not the question. That's not the question. That's not the question.
Dáhùn question yẹn, kò dáhùn question yẹn, ẹni kò fi ara ẹ̀ sí
Ìyá yìí, that's not the question.
Veron,
He has asked another question.
position.
Veron, Veron,
Down here,
Talking to you, Veron.
ẹjọ́ ẹ onílé ẹjọ́
I'm talking to Onile beneficiary.
Beneficiary ẹjọ́ Veron, mo fẹ́ sọ kan.
So that he will remember to ask that question again. Me, I like to hear the answer you will give to that question.
Oh, beneficiary talk
Onílé ẹjọ́ Veron, ẹjọ́, mo fẹ́ sọ kan fún yín.
Sorry, beneficiary, ẹ jẹ́ kí n sáré sọ kankan.
Ẹ
Òun ni wípé ṣe rí where we are right now, eh? It's a continuation of what that guy that left came to do. At the end of the day, this is the distraction we will be dealing with for the rest of the day.
Gbogbo ẹ̀ náà kọ́ ni distraction jàre.
What we were discussing before, wọn ní jẹ́ ká discuss ẹ̀ mọ́.
This is the strategy we need to pay attention to.
Veron, ẹ jẹ́ sọ ẹ jẹ́ sọ kọ́ni fún yín.
Beneficiary, ask your question. Let me answer your question.
Beneficiary, ẹjọ́ Veron, ẹjọ́ dúró onílé oní ẹ sí Nàìjíríà.
I like that question you asked.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ẹjọ́ sá.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ok.
Veron,
Yeah.
before we move further, I want you to know that I was once a lecturer in Yaba Tech. I was a lecturer.
Okay.
I'm still a writer. I still write to today and also an historian up to date. Now, what I do for a living, I'm a businessman, I'm a jeweler, and also into farming. I do all kind of business as long as Omayo. Now, I want you to have it at the back of your mind that somebody like me, I'm very detailed. I can pause and be looking at you, listening to you. I have my reason. I asked you a couple of questions. You skipped them. Then I moved
Your people did not even allow me to talk.
Chill, chill, chill. Then I moved to Then I moved to the another one.
And I'm still waiting for your questions.
While at it, you also didn't give an answer to this. So I will ask again.
Okay, ask again.
I said, I want you to be honest and be specific. What transpired between you and Saheed Elegushi that made him send you to prison?
Okay. One.
I don't know how long you were sent there, but can you share with us what happened without mafia Bosis?
All right. Now, oh yeah, please, ẹ jọ̀ọ́, ẹ má interrogate me. You see, then we are asking for justice for Mohbad. And at the end of the day, and at the same time, you are asking of who is Liam's father. Now, on my platform, the way you hosted like this, you shared me a video. Veron, why tó sọ̀rọ̀ nípa ọmọ yẹn? Why tó sọ̀rọ̀ nípa ọmọ yẹn? Gbogbo nǹkan tó ń sọ ò tí sọ̀rọ̀ nípa ọmọ yìí. Ọ̀ràn like kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú ọmọ. Kí ló pa Mohbad ni mo mọ̀. Mi ì sí mẹ́gbàá tó fúnra wọn lóyún, but you have to talk. Now, talking about
Ah, Buruwana.
ta ni bàbá Liam? Tí mo ṣe gbéyàn wá sókè náà lélẹ̀, and a lady brought her phone playing another person's video or playing another person's voice that said ìyàwó kan ló jẹ́ kí Wùmí wọlé, ìyàwó tó wà nílé ló jẹ́ kí Wùmí wá, òun ni Wùmí ń bẹ̀rù, igbá kan àwo kan, and people were there like this and they screen recorded it. There was a place tí mò ń para gan after that video pé tó bá jẹ́ pé èèyàn kan wà níbì kan tó ní jẹ́ kí èèyàn kan lọ síbì kan, a máa da gbogbo ẹ̀rù náà nígbà tó bá jẹ́ torí èèyàn kan ni aláyé gbọ́mọ lọ fọmọlọ́mọ. Now there's another video that said, kí ni gbogbo eléyìí gan náà? Ẹ̀yin náà ẹ sọ fún Wùmí kó lọ ṣe DNA. Ẹni kó lọ ṣe DNA náà gbé, everybody ń pariwo pariwo pariwo, do DNA, do DNA. Ẹni kọ́ mọ̀ yìí kó lọ ṣe DNA náà. They recorded that place too, they cut it. So getting to station, they said, "Who is this woman?" Mo ní báwo mo ṣe fẹ́ mọ̀? I was only fighting for justice. They played another video. They said, kí ló mean ni pé kí ẹni báyìí kó lọ sọ fún ẹni báyìí kó lọ ṣe DNA? Mo ní because everybody wá justice and this is what is going on. Ó ní that means mò ń try láti sọ yìí pé ẹni tí mo ní kó lọ ṣe DNA yẹn òun ló nà. Mo ní how? That is not what I said. The next thing, you are going to court. Simple. All because of DNA. The matter is still in court till now. Another question.
Okay. Veron, everybody, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. So Veron, you were arrested and you were taken to court and you were jailed for asking Wunmi to.
Not even jailed. No, I have not been sentenced already. But we are still in court. Yeah.
Okay. You were arrested and sued for asking Wunmi to go for DNA or perhaps give Liam to who the real father is. Am I correct?
Yeah.
All right. Are you aware that thousands of people have said the same thing and they were not arrested?
Okay, now let me even bust your brain. Did you know my name is not on the petition list? I asked, Where's my? They said, I'm the others. They mentioned Arifa, they mentioned Obaro, they mentioned Westo, those three names, and others. And they said, I'm the others. How am I the others? Till now, how am I the others?
All right.
And listen, when they arrested people, they were prostrating, begging. I, Veron, never lie down because I still want to know what did I do wrong. Now, when they asked, what is it called? Somebody that represented somebody like, okay, the eyewitness. The eyewitness said, I, Veron said, is this person that killed Mohbad. I, Veron, called this person's children. I wasn't like, what? How? Can you give me evidence? Just give me the video where I said all these things. So, èmi fúnra mi inú ń bí mi lórí nǹkan tí mi mọ̀.
Veron. Veron.
So, àwọn kan máa ń wà níbì kan.
Nǹkan tó Veron, hold on.
Ẹ hold on o, ẹ hold on, ẹ hold on o, ẹ hold on.
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, hold on, mo fẹ́ help ẹ ni, mo fẹ́ help ẹ ni, mo fẹ́ help ẹ ni.
Ẹ ẹ dúró náà, màámi, ẹ dúró náà. So àwọn èèyàn kan máa ń wà níbì kan.
Okay.
Bàbá sọ yìí pé mi ń ṣiṣẹ́ fún ẹni yẹn lórí nǹkan tí mi ṣẹ̀ tí mi ń jìyà ẹ̀.
Veron. Ó ti wà nínú group wípé ẹni tó bá ti sọ̀rọ̀ nípa bàbá baby kí wọ́n kán fọlọ́pàá mú. So ẹni tó sọ̀rọ̀ yẹn, ìwọ náà lè lọ arrest ẹni yẹn sìn against nǹkan tó ti ṣe fún ẹ, because ó ti wà nínú group tó ti sọ láti 2023 wípé ẹni tó bá ti mention bàbá baby kan gbé sẹ́wọ̀n. So lọ wọ́ọ̀dì àwọn yẹn níbẹ̀ yẹn. Thank you.
Veron, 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 what do you think about the WhatsApp group that VDM helped us, helped Nigerian to discover?
Oh yeah, next question, please. Yeah. Okay. I appreciate VDM very well, so much. But nítorí WhatsApp group yìí, when I saw some list, I was very, very disappointed. When I saw some names. Number one, Iyabo Ojo. Number two, Jigan Baba Oja. Why Iyabo Ojo is, when we started this justice for Mohbad, when I heard that Iyabo Ojo is coming into this justice, I was so happy, like, anytime really bad drag, one drag here, Pasha, I'm a real justice. When Iyabo Ojo went to the police station, what the normal Mohbad, I was like, I'm happy. This lady is looking for justice for Mohbad. Not until everything changed. So I'm not like, when everybody is dragging, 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 I won't drag you because of people are dragging you. I won't just turn your enemy because people don't like you. You have to do it to my face. So now, when I heard Iyabo Ojo, I'm like, ah, nǹkan tẹ́mi jìyà fún tí mi suffer fún. So ẹ̀yin lẹ wà nínú group kan tẹ́ ń da gbogbo ẹ̀rù gbogbo narrative tá a ti sọ wrong narrative. So bíbá ló ti ń wá. As a matter of fact, when I heard about Gistlover, I'm like, no wonder. Anytime I drag Baba Mohbad, the video will go viral. I will see it in some bloggers. When I drag Wunmi, the video won't go. So that means it's you people that you people are just doing all this narrative to spoil the whole case. Now, Jigan Baba Oja, these people have not met them before one on one. But it's just somebody like that. The way I saw you, like, oh, okay, I like this stuff. Okay. But like, Jigan, what are you doing here? Why are you here? So I was very, very disappointed. So when I heard this group list, ọwọ́ mi kàn jábọ́ ní apá mi jábọ́. So gbogbo ìtọ́ tí ń drag láti jọ Ìyábọ̀ Òjó. So it's true.
Veron, don't go further.
All right.
So when you saw the WhatsApp group and the chat, you are telling us here now that you were disappointed about Iyabo Ojo. Am I correct?
Yeah, sure.
So if you are actually disappointed about Iyabo Ojo, Jigan, and all of them, all that people or in the WhatsApp group, how come you are still trying to communicate about Naira Marley bullying Mohbad instead of talking about Mohbad?
Not saying Naira Marley, not saying Naira Marley bullying Mohbad. I will never say that.
Okay.
I said there is no video, no evidence that Naira Marley beat Mohbad.
Okay.
There is no evidence pé Naira Marley na Mohbad.
But a gbọ́ yí pé wọ́n bá Mohbad jà nílé Naira Marley. No evidence, no video anywhere wípé Naira Marley ó na Mohbad.
Veron, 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 did you take your time to go through the 1 hour 48 minute video that Naira Marley did?
Bro, to be sincere, mo ò ní patient láti wo fídíò yẹn for 15 minutes tí mo ń sunkún sínú pé ta ló wà láyé yìí tó lè ṣerú nǹkan báyìí fọmọṣẹ́ tó ò ní bífìn, as in.
Wait, Veron, calm down.
Yeah.
Veron, calm down. Remember, I told you, everybody here, we are very intelligent. Oh. Listen.
I'm also intelligent.
No, I'm not disputing that. Don't get me wrong. What I'm saying, are you saying Naira Marley came out with full evidences and documentations, giving an account of his ordeal and relationship, both morally, physically, and financial wise, of himself and Mohbad, which clearly shows how much Naira Marley loved Mohbad and how he supported.
That you know nothing. That is what I'm saying now. That Baba, that is what I'm saying now.
Just calm down. How he supported him. Are you also aware that Mohbad's royalty, that is his salary, that is percentage, 50-50 percentage, was actually paid into Wunmi's mother's account good three times before Naira Marley forcefully asked Mohbad to go get his own account, that it is wrong for him to be using his wife's, his girlfriend's mother's account to receive his royalty? Are you aware? Did you see that? Did you watch that, or were you told that that actually happened?
Beneficiary. Beneficiary.
Yes.
They use Otedola family account o.
Let me let me add it up to you.
Otedola family account.
Wunmi ń pa, allegedly Wunmi ń pa pẹpẹrọ wàláì. Ní court, they asked Wunmi, báwo lẹ ṣe ń gbé ní Naira Marley, ilé Naira Marley gbà tá máa kúrò, what happened? Wunmi said àwọn ò fi one kọ́bọ̀ jáde nílé Naira Marley, pé Mohbad ò ní one kọ́bọ̀. So when I heard what Naira Marley said, how he has been paying, I feel like kí tiẹ̀ kọ́kọ́ ṣí platform, kí tiẹ̀ kọ́kọ́ mọ̀ mo kọ́ kí ló fẹ́ ṣe pé fún, kí ló fẹ́ pariwo fún, ṣáà máa wo tó ṣe ń lọ. So I'm saying all this to let you know that, or to people, let people know that I'm not fighting for anybody rather than Mohbad. Rather than Mohbad. And I will never, or oh yeah, let's associate together. Let's go and spoil justice for Mohbad. What I've paid for, what I've suffered for. How? Another question.
Veron, do you want me to tell you the truth? You are
Host, please. When host, please, I have some question when you are done, please.
Okay. All right, Veron.
Yeah.
To be honest, you are not being specific.
How?
You are not being specific.
How?
What I see, the energy you brought when you were talking about bullying, because that was the energy you came with. You were emphasizing on bullying, and you and I know, you and I know that there was.
Bro, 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 bro,
I'm sorry, I'm sorry. You and I know that Just chill, chill, Veron, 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 chill.
bro, wait. Let me tell you. Let me tell you. Let me just tell you my mind. Let me tell you. Either you take it or not. Either you take it or not. Maybe that's how people have been coming to your platform and they are coming based on a specific thing. I swear with my life. I swear to God. The bullying is not part of my gender or my part of my role to come and talk of or to come and clear. I swear to God Almighty. I said I was just coming because and one dárúkọ Naira Marley, Naira Marley, let me just come up here. Let me just say something. Not that I'm coming to come and say that, oh, ẹ ká fi nǹkan tó pa Mohbad lẹ̀ o, ẹ ká lọ mú bully. No.
Veron, calm down, calm down. I'm trying to call your attention to the energy you came with.
Perry, I see your message, Rashid. Yeah.
I'm trying to call your attention to the energy you came with Which you were trying to make us believe or see reasons to nail Naira Marley with the bully.
Nah, never, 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 never.
Calm down. All right, calm down. Calm down. Calm down. Why didn't you watch the 1 hour 30, 48 minute video which Naira Marley did if you actually are into the idea of getting justice for Mohbad?
Hold on. Okay, now let me tell you this reason why. The reason is I saw that video short, short, short. So the place I watched was when he said, I gave him money, I paid some money to mother's account, into girlfriend's account. I was so shocked, like, and I remembered at the court what this lady said about paying or no paying. Me personally, after listening to Wunmi at the court, I came out and dragged Naira Marley that, ah, why tí wọ́n ṣe máa wà under record label rẹ̀ kó má fún ní one kobo. So when I saw the video, I was like, no, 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 no. Get yẹn parọ́. So me myself, I don't have any bad intention with Naira Marley at all.
Veron, I will beg you to go and listen to the Naira Marley video so that you will have accurate information, at least coming from the side.
See, all this See, from the beginning, from the beginning, I don't need to listen to Naira Marley to know if Naira Marley is guilty or not.
It deserves to be heard. It deserves to be heard.
From the beginning, mi ti sọ yìí pé ẹ lè mú Naira Marley pé òun ló pa Mohbad. Ẹ lè mú pé òun ló bully Mohbad, pé òun náà Mohbad.
Veron, Veron, I want to ask you, why are you here?
Fine. The reason why I'm here is I said before you started Justice for Mohbad, I saw your video. I was like, ah, tattoo ló pọ̀ tó yìí. Yankee Bills lẹ́ni máa jẹ́, ọmọ Amẹ́ríkà lẹ́ni máa jẹ́. So there was a time I was passing by, I was seeing you talking about Justice. I was amazed, like, yeah, speaking Yoruba, I was like, ah, mo fọ́ o. So like, okay, today let me just pass. I was like, ah, you guys are talking. Like, okay, interesting. Let me join and let me just do normal thing. Like, let me just talk. Like, ah, they are talking about Naira Marley. Okay, let's just talk. Èmi ò mọ̀ pé ẹnìkan ti wá sókè tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀ lẹ̀ lọ. So talking about Naira Marley first, people in the house, doesn't mean I'm coming to confuse you people or to nail Naira Marley. I'm just bringing out points. I thought it's a platform like, okay, oh, we talk about everything. Not that it is a platform like, oh, don't touch Naira Marley. So talking like that, if I had known like, okay, oh, this platform right now, they are talking about how Naira Marley don't know anything about this case. I won't joke with that kind of that expressive joke. I won't say. I won't just come up and say, oh, àwọn tó wà nílé Naira Marley. But still yet, tó bá jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ nípa bullying, I will still say my own part. Me for anybody. Tó bá ń sọ̀rọ̀ nípa bullying, no, Naira Marley still need us to bring, okay, Tunde, you, manager.
Veron, Láti ìgbà Veron, láti ìgbà tó ti ń
Don't mention my name, please. Okay.
Veron, láti ìgbà tó ti ń rí videos, láti ìgbà tó ti ń rí videos pé gbogbo ìtàn pọ̀ sí social media during that incident pé Naira Marley bully Mohbad.
All right,
Now you actually point out a certain video that shows Naira Marley bullying Mohbad. Be honest.
Bro, you said they are intelligent. I just said it times without number that there is no video where Naira Marley beat Mohbad.
Host, there is 20 there is 20 million to that effect, just for people that are here to know.
Mo ti sọ times without number pé kò sí fídíò kankan tó ti na Mohbad or ipò gbọ́wọ́ ó na Mohbad.
Anybody who have a 20 million for your account, yo.
I've said it times without number. Did you still have another question you want to ask?
I ask you.
Good morning, everyone. Good morning. I'm so sorry to cut you short. I would like to play something to Veron. Veron, are you still there? You said something about petition.
Kush, Titi Kush, Titi, Titi Kush, just fún mi ní one second, just one second.
Ma, ma. Okay, ma. Okay, ma.
Nítorí mi ò ní fẹ́ waste time àwọn èèyàn. We are 600 and 597 right now listening to this live.
Mr. Beneficiary, I know you suspend your intelligence to be able to cope with Mr. Veron. But Veron, I've listened to you from the beginning of this Justice for Mohbad. I will come to your comment section and then walk away. I've listened to you saying different thing anyway, and I don't want to go back into it. Coming here this morning, if you don't know what people are speaking about on a platform, it's better you are there for like 5 minutes to grab where they are coming from. You came in, the first thing you said was, we cannot, I mean, take Naira Marley away, or we should look at bullying and not what spy. We are here because that question was what?
Hey, madam, don't lie.
Hold on, hold on, hold on.
Don't say I said not spy.
Let me finish. Hold on. Let me finish what I'm saying.
Why you?
Then you now answer me. You said, are we here? Here for what spy or kill Mohbad, not bully. Bully is in court already. Who went to court and say someone testify against Naira Marley?
I see, I see.
Meaning that, hold on, meaning that that case is already established in court.
Mo parí ọ̀rọ̀.
Then Naira Marley is going to court for bullying. We are talking here for what spy? If you know that your parents already told you that this lady is from your family and you cannot speak against her, it's better you don't say anything.
See, madam, you don't know what you are saying.
Mummy
You don't know what you are saying.
And another thing, let me finish
Ayekòótọ́, Nigeria,
Madam, you don't know what you are saying.
what I'm saying. I will finish my conversation. I will finish this.
even Nigeria law.
And irú yín náà.